Ẹ má dúró de àrólé Oòduà, ẹ má dúró de anybody. Ẹ̀yin tẹ́ bá ló dúró de èèyàn kọ́kọ́ pé ẹ lágbájá ló máa wá gbà wá sílẹ̀, tí yé ti ṣe kí ni, ó ti bá ayé lójú pálí. Ẹ gbọ́, tí yé ti bá ayé lójú pálí. Tí ẹ bá ló dúró wípé èèyàn kan ló máa wá gbà yín lẹ̀, èèyàn kan ló máa ṣàánú yín, èèyàn kan ló máa dìde ìrànlọ́wọ́ fún yín, kò sẹ́ni tó fẹ́ dìde ìrànlọ́wọ́ fún yín. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ dìde ìrànlọ́wọ́ fún ara yín. Àwọn youth fojú wọn rí àwọn nǹkan burúkú tí àwọn Boko Haram kó wọlé sí ìlú. Wọn ò lè ṣe anything, wọn ò lè attack wọn because wọn ò plan fún. Tó bá tẹ̀lé àwọn fẹ́ attack, kí ló fẹ́ fi attack? Ìbọn burúkú táwọn people yẹn kó dání. Ẹ wo àwọn ìbọn wọn yẹn bó ṣe máa ń display rẹ̀. Kò tọ́ pé ẹ̀gbọ́n mi, ẹ̀yin lẹ́yìn bá mi sọ wẹ́rẹ́ tó ti sọ fún mi kí n gbé kúrò bẹ́ẹ̀ tẹ́lẹ̀, mo wọlé pè ní olórí burúkú aláyé bàjẹ́ nìyẹn tiẹ̀, ó lọ ṣì. Ẹ́ ṣé wọ́n ní ìbọn tó fẹ́ fi attack? Ṣé wọ́n ní ìbọn tó fẹ́ fi kojú ogun? Ṣé wọ́n ní nǹkan tó fẹ́ fi fèsì wọn? Kò sí, kò sí. Ẹ lọ dira. Ìwọ tó bá ní ₦10, tó bá fi ₦10 jẹun tẹ́lẹ̀, lọ pín ₦10 yẹn sí méjì, sọ di ₦5. Ṣé wàá rí ₦5, máa keep ẹ̀ ní o, bó ṣe máa fi rà kan tó máa fi dáàbò bo ra ẹ̀. Sórí ₦5 tó kù ní kí wà àti family ẹ̀ máa manage. Níbi tọ́rọ̀ Nàìjíríà dé, tó bá ṣẹlẹ̀, gbogbo àwọn governor yẹn ẹ̀ ní rí anybody. Ṣẹ́rí private jet èèyàn kan ṣoṣo ní gbogbo wọn máa rúra wọn sí, lọ́ọ́ máa jápa kúrò Nàìjíríà by the time tí Gumi bá ready àti take over Nàìjíríà. Whether you people like it or not, Gumi máa take over Nàìjíríà. Ó dẹ̀ yẹ kí everybody títí bí ìṣáná kíyèsí oògùn. Tí Gumi ò bá ní take over Nàìjíríà ni, who is Gumi tí wọn ò rí anything ṣe fún ní Nàìjíríà up to today? Who is Gumi? Àwọn tí wọn ò tiẹ̀ ṣe tó Gumi, Nàìjíríà ó wọlé mọ̀. Ká bá wa sọ Gumi ṣe gúdúgúdú méje yàyà mẹ́wàá, ó kúrò ní yàyà méje. Gumi ṣe, kò sí kankan tó rí ṣe fún Gumi. Kàkà bẹ́ẹ̀, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà tún ló bá burúburú lábẹ́ mi. Ọmọ Tinubu tó jẹ́ ọmọ ààrẹ orílẹ̀-èdè gangan, tó mọ̀ wípé yes, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Gumi, òun làwọn bandits, terrorists ni wọ́n fi terrorize ìlú tí bàbá òun ti ṣe olórí. Kí lẹ rí tí Ṣèyí Tinubu náà ṣe? Ó lọ rá bàbà lábẹ́ Gumi ni. Ó lọ rá bàbà lábẹ́ Gumi. Ó bọ Gumi bí ẹni bọ Ọlọ́run ni. Ó bẹ̀rù Gumi ju bàbá tó bí lọ. Ṣé gbogbo yóò ti tó kí iye wa kó ṣí, ká mọ̀ wípé Gumi ló ní Nàìjíríà, and whether we like it or not, ó máa take over country yẹn, ó máa become one president of Nigeria ní ìjọkọjọkọ. Ẹ lọ kọ sílẹ̀, Gumi máa jáde, ó máa contest, á dẹ̀ wọlé. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ yí. Gumi ò lè gbàpò tí ìbò ń sìn kí Tinubu gbàpò tí ìbò, kí Sultan of Sokoto sọ wípé òun fẹ́ tẹ̀lé Tinubu, òun máa fi Gumi sílẹ̀. Sultan of Zamfara, Sultan of Maiduguri, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ò lè sọ wípé àwọn máa fi Gumi sílẹ̀, àwọn máa tẹ̀lé Tinubu. Kò lè work. Ẹ̀dẹ̀ máa gbàgbé wípé ibi tó ti máa ń ka ìbò tó máa fi wọlé ní ìbò wọn ní Nàìjíríà, ilẹ̀ Haúsá, north area yẹn náà ni o. Ẹ wá sọ fún mi, gbogbo àwọn tí north yẹn, ìjẹ́ irú wọn kí wọ́n condemn Gumi? Mélòó nínú àwọn àgbààgbà wọn ní north yẹn lẹ́tìrí tí wọ́n bọ́ sórí social media, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tako Gumi wípé he is one of the big problem ta ní ní Nàìjíríà? Kò sí. Wọ́n fi ti Késàrì ẹ̀ fún Késàrì ẹ̀ ni. Ó túbọ̀ sí pé tó bá dìde léde léde wípé òun fẹ́ jẹ president of Nigeria, ẹ gbàgbé òṣì, Gumi máa wọlé. Ìbò mélòó lẹ ní nílẹ̀ Yorùbá? Yorùbá mélòó ló máa tẹ̀lé Tinubu? Ìbò mítà tó tiẹ̀ dé ìṣebí Tinubu tiẹ̀ ṣì ní Yorùbá díẹ̀ dìbò fún tẹ́lẹ̀. This time around, kò sí Yorùbá tó máa dìbò fún Tinubu. Oníkálukú máa bá sọ ní wípé better kó oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ kí Tinubu padà wá sílé. Wọ́n tó máa sọ nìyẹn. And whether you people like it or not, wọ́n á ka ìbò, Gumi á wá wọlé, àbí kí Gumi wá wò sùsù kó wá fa èèyàn kan sílẹ̀, kóun fún ara ẹ̀ má gbójú síta tó, kó wá di bàbá ìsàlẹ̀, kó wá fa èèyàn kan sílẹ̀. Ẹyẹ èèyàn tí bá ń parọ́, ẹ máa já mi ní comment section. Tí Gumi bá fa èèyàn kan sílẹ̀ lẹ́nìí wípé kó lọ fún president of Nigeria, ó máa lọ, ó máa wọlé tí ò sí kankan tó máa ṣẹlẹ̀. Tó bá wá dà bẹ́ẹ̀, ibo lẹ fẹ́ fojú sí? Ṣé ìgbà yẹn lẹ ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ máa sá kíjokíjo? Ṣé ìgbà yẹn lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kó àwọn ọmọ ẹ̀yẹ, ọmọ ẹyẹ jọ? Ìgbà yẹn lẹ fẹ́ kó wọn síta kó wá jagun? Ó better kẹ́ tètè kó wọn síta nísìn. Gbogbo àwọn ọmọ ayé, àwọn ọmọ ẹyẹ tó lọ train nílé Ifẹ̀, ṣé kí n play voice note kẹ́ gbọ́ bí tó ti train wọn nílé Ifẹ̀? Ṣé n play ẹ̀? Tẹ́ bá fẹ́ kí n play ẹ̀, ẹ kọ sí comment section. Tá bá ti gbé tá à ń gbọ́ ìtàn sí, máa play ẹ̀ fún wa. Ọ̀la Ilé Ifẹ̀ láti máa ṣe show. Tìjà kọ́ mi ò bá ìrọ̀lẹ́ Oòduà jà.
Fíìmù náà tí wọ́n sì ń kọjá wá fún wa, tí wọ́n sì ń nàka, tí wọ́n tan náà kalẹ̀, tí wọ́n ń tún ìka wọ́n lè ní wọ́n ń nà bí ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín, ẹ̀yin ọmọ, ẹ má fi nǹkan kan ṣe wọ́n o.
Bọ̀ wọ́n ti kọjá wájú wa lánàá
Àwọn nǹkan ìjà olóró Àwọn nǹkan ìjà olóró wo lẹ kẹ́fín lọ́wọ́ wọn pé wọ́n gbé lọ́wọ́?
Ètò nìyẹn.
Ìbọn làkọ́kọ́, ìbọn ní nǹkan ìjà olóró àkọ́kọ́ pẹ̀lú
Bóyá lọ sọ bóyá ló kọ ọdẹ ni bàbá o.
Ẹ̀mí èdè òye mi wọ́n sá èsùn tẹ́ ẹ̀ bá lo oko ọdẹ kò ní di ọta mọ́ra o. Ọ̀tá tí wọ́n dè mọ́ra pọ̀ lórí ọ̀kadà àtẹrù tí wọ́n fi ọ̀kadà yẹn kó oríṣiríṣi nǹkan ní ẹ kó sórí ọ̀kadà tí wọ́n sì ń nà káwọ́ náà, tí wọ́n ta náà lẹ̀, tí wọ́n tẹ ọ́nù tí ó ní agbára.
Ìrí Jagunjagun lẹ́yìn rí wọn, kìí ṣèrí ọdẹ.
Ìrí yọ̀dà kò kì í ṣèrí pẹ́ tó fẹ́ lọ pẹ̀tù àti ọ̀kẹ́rẹ́ àtọ̀nà.
Àwọn wo lẹ wá ń bẹ̀ báyìí ní ìsìn láti tètè bá wa gbé ojú lalákàn fi sọ́rí?
Ṣé ẹ mọ̀ pé ìjọba ṣèyí ti ń pariwo àti Tinubu pé bẹ́ẹ̀ bá ti rí nǹkan ẹ̀sọ̀ nǹkan ẹ̀ ń tà ń pariwo fún náà níjọba torí àwò lágbára kankan. Béèyàn bá ló ń fẹ́ dán wò lánàá kankan ọ̀dẹ̀ tán, torí wọ́n kàn wéètì olúwa rẹ̀ ni etí ẹ̀ ń kó mọ́ láti pọ̀ jù.
Ìjọba go ní agbára kankan lọ́wọ́ yìí, àfi tá a bá tọrọ wa lókù. Tí bàbá Tinubu bá ní agbára ni, bàbá máa ti order arrest Gumi, wọ́n á ti order arrest Shettima. Ẹ fi terrorist jẹ president yìí, ẹ wá ní ìjọba lẹ̀ ń pè. Oh, who does that? Bọ́lá ti ṣerú ẹ̀? No, ṣé ìyàwó èèyàn ò tí ì ṣe wípé terrorist ló rule Nàìjíríà? Tinubu kọ́ ló rule Nàìjíríà, terrorist ló rule Nàìjíríà. Ìjọba tẹ fẹ́ pè, ìjọba fún ara ẹ̀ is terrorist. Oh, ọmọ mi ló ń pè mí.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò sí anybody tó máa gbà yín. Ẹ̀yin ní kẹ́ dìde lórí ẹsẹ̀ yín. Tó bá jẹ́ pé tòótọ́ ẹ̀mí ara yín jẹ yín lógún, ẹ mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe, ẹ ẹ̀ fẹ́ kúkú sàrà ní Nàìjíríà, ẹ dìde fúnra yín. President tó fẹ́ pàṣẹ, president ti jápa. Lógun ọ̀fẹ́ tó lójú ogun yá, lógun ọ̀fẹ́ ti jápa. So what are you now saying? Ta lẹ wá ránṣẹ́ sí? Ṣé Shettima tó jẹ́ wípé òun gógó ni godfather, òun ni bàbá sàlẹ̀, òun ló mọ bó ṣe wọlé, bó ṣe jáde, òun ló mọ bó ṣe supply wọn ní weapon, ṣé òun lẹ máa wá pè pé wá gbà wá o lọ́wọ́ àwọn èèyàn ẹ tó ń supply ní weapon? Kò possible, kò lè work bẹ́ẹ̀ láyé àti láyé. Everybody, ẹ dìde, ẹ lọ gbára yín, ẹ lọ gbára yín. Tí ẹ bá ní ìjọba ni tí ẹnu ẹ ká tó ká ìlú, ìjọba á ti pàṣẹ, wọn á ti arrest Gumi by now. Ó yẹ kí Gumi wà ní ọgbà ẹ̀wọ̀n níbi tó ti máa dé ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, kó dé ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀, àbí kó ti fẹ̀yẹ̀ ti àgbá. But instead of that, ẹ rẹ́nujọ́ mẹ́ta, ẹ wo bí Gumi ṣe lọ káàkiri. Gbogbo ibi tó dẹ̀ lọ báyìí ló give speech níbẹ̀, gbogbo ibi tó lọ ló give speech níbẹ̀. Gumi rìn, ó yọ fadada. Wọn bí president yìí rè kó rìn kó yọ fadala, kó yọ fadala. President yìí Nàìjíríà kò lè rìn kó yọ falala. Àbí ẹ fẹ́ sọ fún mi wípé Gumi tó wá sí Ìbàdàn, private jet ló gbé wá? Ṣèbójú ọ̀nà ló gbà? Ṣé wọ́n bí president yìí rè kó rìn ní títì? Ṣé wọ́n ní kidnap ẹ̀? Ṣé wọ́n bí àwọn governor yìí rè kí wọ́n wọ mọ́tò láti Lagos dé Àbújá? Ẹ sọ̀rọ̀ náà, ẹ jẹ́ ká bára wa sòótọ́ rọ̀. Gumi wá láti odidi Àbújá, àbí bo ni Gumi gbé? Ó wá sí ìlú Ìbàdàn, kò gbé private jet wá o, kò gbé helicopter wá o. Ojú ọ̀nà lórí falala falala, ọkọ̀ ẹ̀ balẹ̀, ọkọ̀ ẹ̀ balẹ̀, kò sí kidnapper tó fẹ́ kidnap ẹ̀. Lẹ́yìn kan tún clear road fún bàbá, bàbá ń bọ̀. Ṣùgbọ́n President Bọ́lá Ahmed Tinubu, ẹni kí bàbá díẹ̀, kí bàbá proof fún wa pàwọ̀ tó bẹ̀, àwọn làwọn control Nàìjíríà, kí bàbá kọ̀ wọ mọ́tò látàbújá dé Lagos State. Ẹ jẹ́ kí bàbá wọ̀, àbáwọn governor yìí kọ́ wọ mọ́tò láti Àbújá dé Lagos State. Ẹ jẹ́ kó wọ̀, kọ́kọ́ proof fún wa wípé àwọn làwọn nílùú, àwọn làwọn ṣolórí, ẹrù àwọn tó ó tọrọ, àwọn kátó, àwọn nífọ̀, àwọn lè kọ́nà. Tẹ́ ẹ bá gbọ́, kí ni gbé wa yìí? Aka ẹ máa ṣẹ́wó treasure bus, àbí kí ló máa pe kíni ẹ? Bí mo bá ṣe máa ń ka gbogbo àwọn kíni, mo ṣàmọ̀ pé máa ń pè ní treasure bus ṣá. Ẹ kí wọ́n fẹnu wọn sọ wípé yes, mo tó bẹ́ẹ̀, ẹ má dá Lady K lò, irọ́ lọ́mọ yẹn pa, àwa là ń lọ yìí o, from Abuja to Lagos, kọ́kọ́ ra wọ mọ́tò. Ah, chachachacha, kò ní pé 3 hours, ẹ máa gbọ́ wípé wọ́n ti kidnap wọn. Gumi ló tún máa sọ fún wọn wípé ẹ jẹ́ lọ sọ. Ẹ sọ fún mi, àwọn wo lọ kidnap rí ní Nàìjíríà yẹn tí Gumi ò jáde wá sọ̀rọ̀ nípa ransom, tí ìjọba ò dẹ̀ rí kọ́kọ́ sọ?
Gumi á tún máa fún federal government of Nigeria, á tún máa fún wọn ní warning pé ẹ jẹ́ fún wọn lọ́wọ́ owó, ẹ jẹ́ sọ ransom fún wọn. Àbí ṣé ẹ kéré gbogbo ẹ̀ online ni? Gumi máa fèsì gbogbo ìlú, gbogbo ayé, gbogbo àgbáyé. Bí mo ṣe sọ̀rọ̀ yìí, mo lè sọ category pé gbogbo àgbáyé ni mo face, because nǹkan tó bá ti dé social media, má rò ó pé ẹ bóyá wọ́n bá àwọn pélé ṣe ló wò. No, bí mo ṣe ń ṣe ìyàgbọ́ ìyàwó tó máa kọ̀ tiẹ̀, àìmọye àwọn tó máa screenshot tiẹ̀. Mi ò lè parí èsì kí wá ní àjẹsáré delete ẹ̀. Bàbá ńlá rọ́ ni. That is why tèmi ò ṣe delete program. Kò sẹ́ni tí mo lè ṣe program fún tó lè gbá sí tọ́wọ́ yẹn máa bá mi pé Lady K, delete program yẹn. Bá ní láíláí, mi ò lè delete ẹ̀, because ohun tí mo delete, àwọn blogger ti gbé, àwọn ẹlòmíì ti gbé, àwọn ẹlòmíì wọ́n ti fi ọ̀rọ̀ ayé àwọn Nigerian government, wọ́n ti fi ṣí business sórí YouTube tó fi pawó nígbà tí wọn ò jèrè Nàìjíríà. Ọ̀dẹ̀ jèrè ebú tá à ń bú wọn, ọ̀rọ̀ burúkú tá à ń sọ sínú ayé wọn, wọ́n jèrè, wọ́n fi pawó YouTube, wọ́n ti gbé. That is why tèmi ò ṣe delete show mi. So ohun tó bá wá ti wá mú ẹ tó ti ṣerú ẹ̀, gbà wípé ó ti di ti gbogbo ayé. Gumi á wá lọ sí odidi Channels tó tóbi jù ní Nàìjíríà, which is Channels, àbí kó lọ sí Arise, àwọn Channels tó nífọ̀ tó lè kánná. Kò ní báyìí lọ BBC o, kò ní báyìí lọ àwọn television station kéékèèké wọ̀nyẹn o. TV station tó gbá ski, tó ṣe ti máa gbọ́kàn, tó tún jẹ́ ti vice, tó tún jẹ́ ti president of Nigeria. Àbí wọ́n ṣàníyàn bàbá Tinubu ló ní TVC. TVC lẹ́bi tí bàbá Gumi tó ti máa give speech, tó ti máa sọ fún federal government pé ẹ tètè lọ san ransom o, tí ẹ bá tètè lọ san, àwọn ọmọ yẹn máa wá fi agídí gbowó wọn lọ́wọ́ yín o. Bàbá Tinubu ò dẹ̀ rí kankan ṣe sí. Wọn ò lè stop Gumi lórí TV, TVC television. Wọn ò lè stop Gumi níbẹ̀ kó má wá grant interview mọ́. Wọn ò bí ìyá aláìyá bàbá ńlá wọn dá níbẹ̀. A dẹ̀ gbọ́ wípé president wa ló ní TVC. A gbọ́ pé president wa ló ní TVC. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ tòótọ́ ni President Bola Ahmed Tinubu ló ní TVC, ẹ bá mi kọ sí comment section, because mo ti gbọ́ tipẹ́tipẹ́ báwọn ló ní TV yẹn. Ìbẹ̀dẹ̀ ní Gumi tí ló grant interview lójoojúmọ́ ní gbogbo ìgbà. Bàbá òde lè pàṣẹ fún àwọn tó operate ní ibi ẹ ní TV station yẹn wípé láyé yín, ẹ gbọ́dọ̀ gbé lórí burúkú ọmọkùnrin ìwà mọ́kó wá sọ̀rọ̀ fún Nàìjíríà. Gbogbo ọ̀rọ̀ Gumi láyé yìí, ó dá lórí ọ̀rọ̀ bandit, bí Nàìjíríà government ṣe máa pamper wọn, bọ́n ṣe máa sanwó dọmọ òkókó, bọ́n ṣe máa fún wọn l'allowance, bọ́n ṣe máa san ransom fún wọn. Gbogbo ọ̀rọ̀ Gumi láyé yìí nìyẹn. Okay, he is the chairman for TVC. Bó ṣe máa ń ṣe nìyẹn, gbogbo ọ̀rọ̀ ẹ̀ nìyẹn ní gbogbo ọjọ́ ayé yìí. Àdẹ̀gbọ́ wípé president of Nigeria wọ́n dá wọlé ẹ̀kú wípé ẹ má gbé lórí burúkú ìwà mọ́, ẹ shut up, ẹ̀ kó wá bò mí rè sí. Ó tún wá ní ìgboyà yẹn títí títí títí. Ohun tó jẹ́ ti president of Nigeria ló tún máa fi ṣe broadcast ẹ̀. Tó bá fẹ́ ṣe broadcast, òun ló máa lò. Kò ní lọ sáwọn TV kéékèèké bíi AIT àbí àwọn kí ló kọ àwọn TV yẹn, On TV, àwọn kìíní kan. Kò ní lọ síbi yẹn o. TVC tó mọ̀ pé yes, kò sọgbọ́n ní gbogbo ayé máa wò ṣá, ibẹ̀ ni Gumi máa lọ, ló dẹ̀ ti máa lọ sọ wípé ẹ lọ sọ ransom. Ìjọba ò dẹ̀ bí pé wá olórí burúkú ní ẹni, àbí kò tiẹ̀ ọ̀rá kẹ́ bọ́ǹbù sínú studio lẹ́ẹ̀fún. Bó bá ṣe wọlé báyìí, kọ́ yìí sí lára kọ́ ní ọ̀nà gọ́ọ̀mẹ̀ntì ni. Ìjọba ò tó bẹ́ẹ̀ kọ́ ṣe bẹ́ẹ̀, because Gumi tún ní àwọn kan tó jẹ́ wípé wọn ò gbé ojú jáde. Ẹ lọ kọ ọ̀rọ̀ tí mo sọ yìí sílẹ̀. Gumi tún ní àwọn kan tọ́jọ́ ń ṣiṣẹ́ nínú Nàìjíríà yẹn tí wọn ò tún gbé ojú jáde. Gumi kò gbá front ni, òun kò gbójú síta ni. Òun náà tún ní àwọn kan. Òun ló fi jẹ́ wípé wọn ò ní agbára láti conquer Gumi. Ṣé ìlú nìyẹn? Ṣé àwọn tí wọn ò lè ṣe yẹn lẹ́yìn wá ránṣẹ́ sí kó wá protect yìí? Tẹ bá gbọ́ pé ikú yìí sàrà níwájú Boko Haram, ẹ jẹ́ máa gbọ́ lọ.
Àwọn agbègbè wo lẹ ní wọ́n gbà kọjá lẹ́ẹ̀kan sí fáǹfààní àwọn tí wọ́n ẹ̀sẹ̀ tó ń gbọ́ wa papọ̀ báyìí?
Wọ́n wọlé ní àbàfà ni a ti wọlé, wọ́n gba títí àríkú kọjá. Látàrí tí wọ́n bọ́ yàrá bọ́lọ̀ ń dúró, ìyànà gidi bọ́lọ̀ ń dúró, wọ́n dé Olúwo. Látòlúwo wọ́n bọ́ sí Agbẹ́ja, Agbẹ́ja baálẹ̀, wọ́n bọ́ lẹ́gbàádà, lẹ́gbàádà wọ́n tọ̀ lọ́ba àwọn lọ́jà yá díẹ̀. Tí wọ́n bá yà lé tán, ọjà títí padà, ṣùgbọ́n ìlérò yẹn yà lé tán lánàá. Oríta mẹ́rin bíi sákúlà rògbò wọ́n lọ já tí wọ́n fi lọ lóríta mẹ́rin.
Gumi ló darí Nàìjíríà, kò sí rọ́bẹ̀.
Láti yàrá bọ́lọ̀ dúró, mo sì rí nípa wá lọ sókè bẹ́ẹ̀, títí yẹn lọ bẹ́ẹ̀ ni bí títí yẹn ṣe lọ ní ẹ ṣe tọ́ lọ.
Ẹgbọ́n bàbá, àwọn Àgbẹ̀kọ̀yà àbí wọn wá sórí ètò bíi kò tí ì ju ọ̀sẹ̀ 2 lọ lórí ètò ní orí ètò wa nílé iṣẹ́ wa ní. Tí wọ́n pé ní gbogbo agbègbè làwọn wà láwọn tó jẹ́ pé táwọn ń pèsè ààbò lábẹ́lé ṣé.
Ẹ má tiẹ̀ ṣe tẹ̀, ẹ má ṣe tẹ̀. Ọmọ mi gangan ni chairman comrade Àgbẹ̀kọ̀yà wà ń bẹ̀ lánàá. Kò sí nǹkan kan tí wọ́n lè ṣe, wọ́n juwọ́ sí ẹni.
Tó ẹ̀yin á fi àsìkò yìí ké sí alákòóso alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́.
Ṣé gbọ́n tí bàbá yẹn sọ? Àwọn Àmọ̀tẹ́kùn adé àwọn protect, Àgbẹ̀kọ̀yà máa láwọn protect. Ẹ wá gbọ́n tí bàbá yẹn sọ. Bàbá yẹn ní ọmọ àwọn, oh, customers fi fún wọn lébọ̀. Mo dẹ̀ wà láyé, nǹkan tó tó yìí ìṣẹ̀lẹ̀, mi ò gbọ́, àbí pé mi ìrí wẹ̀rì. Wàláì, àwọn nǹkan tí mo rí ó shock mi pé ẹ́ ẹlòmíì wà 2 minutes ni wọ́n tó bá ti ṣe 2 minutes báyìí, ẹlòmíì gan by the time tó bá kọ́ rí kíní yẹn, tó ṣí kíní yẹn lẹ̀ báyìí, tó rí iná yẹn tó ṣe báyìí, ó máa bá gbọ̀ báyìí, ó ti dàtọ̀wọ́ ẹ̀ lẹ̀. Iná lásán ló ṣì rọjú mọ́ o, ló ṣẹ̀rù bá o, kò tí wọlé o. Ó kàn sì rí iná yẹn, ó rọra rí kíní náà tó rọra pọ́n rẹ́súrẹ́sú báyìí, ó máa bá gbọ̀ pìpìpì, ó ti dàtọ̀wọ́ ẹ̀ lẹ̀ 2 minutes. So gbogbo yẹn kò sí yẹn bẹ́ẹ̀ mọ́. Ẹ máa wọlé, iná kankan ní ṣẹ̀rù bá yẹn, ilé máa ṣẹ̀rù bá dán. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ àṣẹ program. Tẹ bá fẹ́ ra African food lóríṣiríṣi, gbogbo ẹ̀ wà o. Custard wà, tapioca wà, milk wà. Àwọn Milo wà bọ̀ lọ́nà, ó máa tó dé. Àwọn aláwọ̀ Milo náà, àwọn ẹ̀ náà máa tó dé. So ẹjọ́ torí ọlẹ́ bá mi rajà, ó tó jẹ́ mí lógún nìyẹn náà. Wọ́n lọ ti jí ọba gbé, ìyẹn ló gbé mi wá. Àwọn ọmọ Yorùbá tàtà alpha ṣàgbádùn ẹ̀, ṣàgbádùn bó ṣe jí ọba yàbá àgbádùn ẹ̀. Ẹ́ ṣó dùn mọ́ wa bí ò dùn mọ́ wa? Wọ́n ti kidnap ọba tẹ̀ wò lẹ́yìn mi. Àwọn kidnapper ti gbé bàbá wọn, làwọn fẹ́ gba 150 million. Ṣótọ́ bí òtọ̀ ọlórí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wí fọmọ ẹni àgbọ́, orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wí fọmọ ẹni àgbà. Akékékékéké ayọ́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 , apariwo arojọ́ rojọ́ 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 pé ẹ̀yin ọba wa, ẹ má lajú yín sílẹ̀ kájòjì kó gbalẹ̀ wà, ẹ má lajú yín sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ́n lẹ́nu wá rò wọ́n là ń bọ̀ bàbújòyè alpha báyìí sí. Kábíyèsí á ti mọ bí tára wọn kù sí láti ìjẹta. Láti ìjẹta ni wọ́n ti gbé kábíyèsí tẹ̀ wọ́n lójú screen mi. Àwọn news lóríṣiríṣiríṣiríṣi ti gbé títí dórí Punch gan, wọ́n gbọ́, wọ́n ti gbé káàkiri báyìí sí. Kidnapper fẹ́ gba 150 million, 150 million ní kidnapper demand fún báyìí lórí ọba tó gbé. Ẹ wá mọ ohun tó dùn mí, tó ṣe mí láàánú ni wípé wọ́n gbé ọba tó gbá ski. Ẹ ṣẹ́rẹ́ ọba tó gbé yìí, tí ó bá ṣe pórí àwọn kidnapper yẹn gan ti burú, ó dà pé ẹ̀fún tó mú wọn tó fi yìnbọn para wọn níjọ́ tí kan ní wọ́n ṣègbéyàwó. Ẹ ṣe inú fáwọn ọmọ ògbóni lélẹ̀. Mo sọ pé wọ́n mix àwọn picture yẹn mọ́ra wọn. Anyway, ká tó máa tẹ̀síwájú, wọ́n mix àwọn picture yẹn mọ́ra wọn. Ẹni tó kọ comment yẹn, jẹ́ kí n tún fáwọn bí wọ̀nyí. Wọ́n mix àwọn picture yẹn. Nǹkan tó ṣe dá kórúkọ máa papọ̀ nìyẹn. Ọba tó gbé Kwara ló ti gbé ọba yẹn, but ọlá wípé orúkọ ọba yẹn papọ̀ pẹ̀lú òkúkọ ọ̀pọ̀lọpọ̀, wọ́n wá mix ẹ̀ up. Ká ní wípé èmi ò mọ kábíyèsí eléyìí, I will have accept wípé this is the kábíyèsí tó kidnap. Even tẹ́ bá lọ sórí Daily News àti Daily Gist, ọba tí wọ́n gbé síbẹ̀ lélẹ̀ pé wọ́n kidnap, which is not ọba eléyìí, kì í ṣe ọba àlọ́rin. Ọba tó gbé síbẹ̀ lélẹ̀, ìdènà lọ́ba eléyìí ti jẹ. Ṣẹ́tìrí ojú ọba eléyìí? Ọba eléyìí òun làwọn gbé sórí news yẹn pé wọ́n kidnap lọ. Mo nílò èmi reject ẹ̀. Wọ́n tún wá gbé eléyìí tí mo gbé sí yìí, òun náà wọ́n tún wá gbé sí má fi wọ̀nyí o wípé ní tó kidnap lélẹ̀. But ọlá wípé èmi ti mọ̀ wípé e kì í ṣe the first one tí gbogbo àwọn news yẹn gbé kiri yẹn, òun lèmi ṣe accept pẹ̀lú eléyìí. Tó bá wá jẹ́ pé kì í ṣe face ọba yẹn gangan lélẹ̀, ẹni tó ní picture yẹn, jọ̀ọ́ ẹ má bínú, mo tọrọ àforíjì tó bá jẹ́ wípé ẹ̀yin kọ́, because èèyàn kan kọ́ sí comment section fún mi bẹ̀rẹ̀ sí pé kì í ṣe ọba yẹn lélẹ̀, pé fake news ni. Tẹ bá lọ sórí Google náà sí, tí ó bá fún yín ní picture ilé, á fún yín ní picture ọba ilé. Ẹ wo, ẹ wo picture ọba ilé tó tún gbé sí wípé wọ́n kidnap. Àwọn tó gbé news yẹn gbogbo wọn get the real picture, but gbogbo news ti gbé tó túmọ̀ sí wípé information yẹn real, but wọ́n get the real picture ọba tó jẹ́ látara wípé orúkọ wọn papọ̀. Ìgbà tó fún èmi náà ní information ìbò nínú kò jẹ́jọ́ báyìí, ọba ilé ìmúmọ́ dáadáa, ìdènà lọ́bẹ̀ ilé ti jẹ. Mo wá tún wá bẹ̀rẹ̀ sí ní lọ. Tẹ́ bá lọ sórí Google sí pé ọba tó kidnap, face ọba ìdènà ló máa wà bẹ́ẹ̀ bí ìwà ìkíṣọba ìdènà. Now ẹ jẹ́ ká máa continue show wa. So ẹni tó kọ́kọ́ kíní yẹn sí comment section, I think I've cleared myself. Tó bá yẹ pé picture ọba yẹn gangan kọ́ lélẹ̀, it's not my fault. Èmi kọ́ ni mo post yẹ. Nǹkan tó gbé sórí online òun ni mo gbé wá, so not my fault. I'm not the one that post it. I also saw it online. Now kí wàá la fẹ́ sọ ni wípé ó wá jẹ́ picture ọba yẹn lélẹ̀. I should bring you in. Who is this person? Olúwo Àgbáyé Àwíṣẹ. Let me see who is there. Bóyá tí mo lè gbé sí òkè ní, tó bá ti jẹ́ tí mi lè gbé sókè, I will not bring you up o. Mi ì rí face ẹni yẹn dáadáa, mi ì rí face ẹni yẹn.
Mi ì rí face tó ní gbóhùn sókè dáadáa, and I don't want to just bring anyhow person up. Mi ì rí face ẹni yẹn dáadáa, ẹ jọ̀ọ́ má bínú, mi ì rí face ẹni yẹn dáadáa. Actually, lórí page mi, mo máa ń wojú fi gbéyàn sókè ni. Mi ì gbéyàn anyhow, kì í ṣe ti gbéraga. Àwọn ẹranko kan wà, mi ò fẹ́ gbé wọn sókè, ọkọ̀ máa distract mi ni. So bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ àtẹ̀síwájú. Èèyàn kan ní Lady K, ọba wo ló fẹ́ kọ́ gbé àdá fún yín? Máa kúkú dá yín lò. Ọmọ kan ní mímí ò ṣọmọ àlè. Àwọn ọba tó nífọ̀ tó lè kanná ni mo fẹ́ kọ́ gbé. Ṣẹ́yìn tó bá gbé ọba tó nífọ̀ tó lè kanná, iyì everybody máa ṣítán finally. Ẹ wò gbà táwọn people bẹ̀rẹ̀ sí nípa àwọn ọba ní last year. Ẹ jẹ́ bá mi tap tap lórí TikTok. Why will you tell me to remove him for your background? Ṣẹ́ni tó ń kọ comment yẹn fún mi, ṣó gbádùn ṣàbò ṣí èrè? Come to my platform láti wá máa control mi what to do on my platform. Kò ní bá mi dá fún ẹ. Àbò ṣí èrè ni? Who the hell are you? Ara kó sọpá ẹ. Ṣé mi ní online tó gbé sí àbò ìyá wèrè ni? Telling me pé remove it from your background, kò ní bá mi bẹ́ṣọ́ fún ẹ. Òfò lóde ẹ máa ṣe. Mi ò fẹ́ mọ̀ wọ́n tó wà lọ́ndà orúkọ yẹn, kò ní dáa fún ẹ. Wo lórí burúkú, mo mọ ẹ rí ni àbí mo kọ lẹ́tà pé, àbí mi mo ra data fún ẹ? Mo ra data fún, àbí mo ra fóònù fún ẹ? Olórí burúkú, olóṣì. Èmi mo gbé sí online. Ó lọ sí online, bá lọ sí online, lọ sí Daily Trust, lọ sí gbogbo wọn káàkiri, kó lọ sọ fún wọn pé kó gbé kúrò ńbẹ̀. Olórí burúkú, olòṣì, aláyé bàjẹ́, kò ní dáa fún ẹ. Abẹ́ gbọ́rọ̀, remove it from there. Ṣé mi mo gbé sí ni? Mo ti clear side of my own story pé èmi náà bá wọn sọ fún wọn fún èmi náà bá wọn reject ẹ wípé picture ọba táwọn kan lò sí orí news yẹn, mo mọ ọba yẹn dáadáa, ìdènà lọ́ba yẹn ti jẹ, ọba Lukman Salami. This is it. Ṣé eléyìí náà sì ti bá gbélé sí báyìí, olórí burúkú ẹ̀ wá sọ fún mi, àwọn tẹ̀lé ríran tí bá gbélé náà sí wá ní kí n gbé kúrò. Ṣé bẹ́ẹ̀ mi mo gbé sí news? Kò ní dáa fún ẹ, olóṣì, òpònú, amukun mẹ́kọ̀ọ́. Tí bá gbélé sí, ṣé wàá sọ pé mi mo gbé sàbí? Ṣé ẹjọ́, ṣé mi mo gbé news síta? Ọba tẹ̀ wo yọ láì pé mo mọ ọba ni mo fi reject pé no, ọba eléyìí Ogun State ló ti jẹ, eléyìí ò ṣọba tó jẹ ní Kwara State, but ọba tó kidnap, Kwara State ló wà ni mo fi reject news yìí. Daily Trust kan ló gbé síta ẹ̀. Àbó lórí burúkú ní ẹnì, kò ní dáa fún ẹ. Ó ní báwọn ṣàwọn tó dáa jẹ láyé ẹ. Òun ni ẹ wo eléyìí báyìí náà sì. Ṣé mi ni mo gbé news eléyìí náà? Even tẹ bá dé Google, ó ti wà ní Google. Èmi mo ẹ̀ṣẹ̀ wá sọ fún yòókàn lé ní pé ọba tó gbé sí yìí, tí Google gan gbé sí yìí, ọba yìí, wrong information ni with this king. Ọba yìí, ìdènà lélẹ́yìí ti jẹ, ọba Lukman, ìdènà lọ́ba eléyìí ti jẹ. Èmi mo ẹ̀ṣẹ̀ correct èèyàn kan lé ní pé kó má dá information táwọn Google ló gbé kíní síta o, pé kó má dá wò pé this information is not real. Àwọn náà wá wà confused, wọ́n lo picture ọba méjì sí, wọ́n lo títí tí mo gbé sí ojú screen yìí àti the other one ni wọ́n lò sí. Olùsí wa sọ fún mi pé remove it from your kidney. Ṣé èmi náà ni mo tún gbé eléyìí síta? Òun nìyí o, New Fresh Naija. Ṣé èmi náà ni mo tún gbé eléyìí síta? Another news lélẹ̀ kẹ́lẹ́ mọ́yé news tó ti gbé. Òun nìyí. Wàá kọ́kọ́ lọ control gbogbo àwọn news tó gbé síta yẹn, wàá lọ correct wọn kó tó wá sọ bẹ́ẹ̀ fún mi lórí platform mi. Olórí burúkú, olòṣì, kò ní dáa fún ara ló máa sọ pa ẹ́. Ó ṣe jẹ́ kí DSS dómi kú. Olórí burúkú, ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ kí àdókù DSS wẹ̀ lójú. Olòṣì, kí ló send request fún pé kí n gbé ẹ sókè? Olórí burúkú, ó pè mí kí n dó DSS ju kí n dó lórí burúkú ẹ lọ. DSS sọ̀jù ẹ lọ. Olòṣì ni wà láyé bàjẹ́ ni ẹ. Èkúta burúkú wà nù ayé ẹ. Béèyàn bá dórú wọ̀ yìí, onítọ̀hún máa ṣorí burúkú láyé ẹ nẹ̀. Ẹ ṣeun jàre, ẹ̀yin tẹ́ ẹ gift mi. So mi ò gbọ́dọ̀ dórí. Ó pè mí kí n dó DSS. Ó rí àtìgbà tí mo ti lọ dó DSS dé, ó rí páyé mi change, ayé mi mú yes. Kó wá jẹ́ olórí burúkú wo ló fò yìí ni mo lọ dó. Olúwẹ̀ máa padà sínú rà ní finally. Ayé ò ní gbúròó onítọ̀hún mọ́. Olóṣì, olórí burúkú, iṣẹ́ DSS wọ̀ ẹ́ lójú ló ṣe send request, kò ní dáa fún ẹ. Olórí burúkú, adékù DSS na today kò dùn mí. Wèrè lódò ya tiẹ̀ kù, olófo. Mo dúpẹ́ tèmi, DSS ló dó mi kù. Ta ló dòyà tó bí ẹ kù? Wèrè tó gbé sílé tó fi ṣèyàwó, ta ló do kù? Wèrè ló do, wèrè gidi òun ló do. Wèrè táyé ẹ ti tán, tó ti tán fún, tó ti gbàgbé sínú ayé, tó ti ya wèrè láti àìmọye ọdún, òun ló dò ìyá ẹ àti ìyàwó tó gbé sílé, ló dó wọn kù. Sórí pa ayé mi ta sánsán, ara títa sánsán yẹn náà ló fi lè wá sórí platform mi. Olófo, olòṣì, ara ta wúrú. Ẹjọ́ bá ṣe ṣé wa lọ́jà yẹn. Olórí burúkú, àbúrò ológùdù, olófo náà. Ẹyẹ yọ, ó wá jẹ́ nìyí ni, kò wá jẹ́ nìyí ni. News in trend pé wọ́n ti kidnap ọba láti ìjọ Saturday. News yẹn ti lọ fà gan o, from different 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 places. Ẹ ṣáà gbogbo àwọn different different kìíní tí mò ń gbé síta tó gbé news yẹn now. Nígbà tá à ń sọ, wọ́n lẹ́nu wa ń rùn.
Wọ́n làmọ̀ kan tá à ń ṣe. Tó bá jẹ́ pé àwọn ọba tó ní fọ̀n tó lè kọ́nà ni wọ́n gbé, I will be glad. And the reason why tí mo ṣe máa máa dunnú ni wípé iyì everybody á ṣí tán, everybody á lè mọ̀ wípé kò síbi tó safe mọ́. Ṣẹ́rí nísìnyí, àwọn èèyàn ṣèlérí ní wípé ibì kan wà tó safe, ibì kan la lè fara sí, ibì kan la lè jẹ sí. Ohun táwọn ẹlòmíín ṣe rò nìyẹn o. Ṣùgbọ́n tó bá di pé wọ́n bá bẹ̀rẹ̀ sí gbé àwọn tó ní fọ̀ tó lè kọ́nà Nàìjíríà, iye everybody máa ṣí wípé kò síbì kankan tó safe mọ́ ní Nàìjíríà. Ẹ wò gbà tó pa ọba àkíní ní last year, ọ̀pá kejì, wọ́n pa kẹta. Ṣẹ́ nípa àwọn bàbá wa ò sọ̀rọ̀ nígbà tó pa wọ́n dórí mẹ́fà? Kí lẹ rí tó ṣẹlẹ̀? Ẹ wo, ẹ má dé olórí burúkú yẹn ló lò ṣì bóyá èmi mo ra data fún olórí burúkú, ó wá ibi tó ti fẹ́ popular káwọn kẹ́mi gbóhùn sókè, pick me up. Èmi tẹ mo tẹ ọkọ òbíyàn gidi ni mímọ pé ló ṣe aláyé bàjẹ́ ni olórí ibú, ó ṣorí gbèsè bí kéèmù àwọn ẹlẹ́mu kò ní bá mi dáa fún ẹ. Ṣé ẹ gbádùn mi? Nígbà tó pọ̀ bá kínní, àwọn bàbá wa ò sọ̀rọ̀. Ọ̀pọ̀ bá kejì, wọn ò sọ̀rọ̀. Ọ̀pọ̀ bá kẹta, wọn ò sọ̀rọ̀. Nígbà tó rí pé, ah, ẹ wá o, kìíní ti di 4 over 0, 4.0, ó tún wọ 5.0. Nígbà tó di 6.0, gbogbo wọn dìde. Ṣé mo tó wá jẹ́ káwọn ọba wá dìde ní last year yẹn? Nígbà tó gbọ́ wípé àwọn ọba tó pàgbẹ̀yìn wọ́n bọ̀ láti pàdé lọ́balọ́ba, wọ́n dìde straight. Ẹ wá wo àtìgbà yẹn títí dìsìn, wọn ò pa ọba kankan mọ́, wọn ò kidnap ọba kankan mọ́. Ṣé rí bó ṣe kidnap ọba tó lọ kidnap ní Kwara sí? Tó bá máa tóbi jọ́ mélòó kẹ́tù gbọ́ wípé wọ́n tún ti kidnap ọba àbí wọ́n ti pa ọba àbí. Ẹ rí i pé bẹ̀rẹ̀ látòrí àrólé Oòduà, ọba dìde, wọ́n máa sọ̀rọ̀ sókè finally. Gbogbo etí bàbá jáde wá grant interview tí wọ́n ń pẹ̀gbẹ́ tó ń pẹ̀gbẹ́ tó ń rọra fi ṣàìṣàì sọ̀rọ̀ yẹn wípé àsìkò ti tó tó dà pé alálẹ̀ máa dìde wá ṣiṣẹ́. Mo ń sọ fún yín wípé bàbá ò ní dúró de anybody táwọn fúnra wọn fi máa pe àwọn àwòrò ṣàṣà wípé ó yá, ẹ̀rọ alálẹ̀ níṣẹ́, kó tó di woro sí woro, kó tó dọ́dọ̀ àwa top top. Ohun tó bá wá mú wọn tó bá fi gbé ìgbésẹ̀ yẹn, ó di dandan ààbò máa wà fáwa náà. Ẹ wà àtìgbà tó ti kidnap àwọn èèyàn, tó gba 10 million, tó gba 20 million, tó gba 30 million, ìjẹ́ gbọ́kọ̀ sọ anything? Wọn ò sọ há, wọn ò sọ hó. Nígbà tó ń pa kúkúrú, tó ń pa gígùn, wọn ò sọ há, wọn ò sọ hó. Ọmọ Tinubu kò sọ̀rọ̀. Àmọ́ gbà tó dológun wípé ibi tó dẹ́kun sí ta fẹ́ mórí sí o, táwọn bandits sọ bẹ́ẹ̀, òun ni Aso Rock àti Lagos Island. Kí lẹ rí tọmọ Tinubu ṣe? Ọmọ Tinubu fòbọ́ síta, ó ní kí bàbá òun gbé embargo kúrò lórí Sunday Igboho, kí Sunday Igboho tètè máa wọlé. Ṣé ìsìn lọmọ Tinubu ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé embargo wà lórí Sunday Igboho? So èmi tí mo ní tó bá lè target àwọn kókò gbé first class ẹyọ kan ṣoṣo, ẹyọ kan ṣoṣo, káwọn agbésùmọ̀mí gbé, wàláì tàláì, gbogbo wa máa bọ́ nínú wàhálà yìí, ìyà yìí máa dópin, àlàáfíà máa jọba. Tí wọ́n bá lè bá wa gọra mú èèyàn kan nínú àwọn first class yẹn, àbá lálàáfíà, ọba dìde togun-togun, ọba dìde tìjàtìjà. Gbogbo alálẹ̀ ilẹ̀ Yorùbá káàkiri gbogbo ìlú, wọ́n máa kó wọn síta, wọ́n máa rán wọn ṣẹ́, ọba rán wọn ṣẹ́. Gbogbo àwọn alálẹ̀ tí wọ́n kọ̀ tí wọ́n ránṣẹ́ nísìn, because a ní nǹkan tó tó jagun nílẹ̀ Yorùbá o. Wàláì tàláì, a ní nǹkan tó tó jagun nílẹ̀ Yorùbá láì lo àdá, láì lo ìbọn. A ní àwọn àyájọ́, a ní àwọn ewé gírágírágírá. Bá mi kọ́ ló bá mi fi ọ̀run kẹ́ ìyẹlẹ́kọ bàbá yẹ, bàbá yẹ ṣọ̀pọ̀ náà. Níbi tí ìyá yẹn gbóná ní oníṣàngó ni wọ́n o. Oníṣàngó ní ìyá mi tí mo sọ, ìyá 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 mi ni o, ìyá ìyá mi kẹta, òun ni mo sọ̀rọ̀ wọ̀ yìí. Bàbá yẹn papòdà ní 95, ìyá yẹn kú. Ibi tí ìyá yẹn gbóná dé, kò sí ọba tó lè gbéná wojú ẹ̀, kò sí ọba náà tó lè gbóná wojú bàbá yẹn bó ṣe jẹ́ obìnrin yẹn. Tí ìyá bá fẹ́ rán àrá níṣẹ́ ní bá ṣe jòkó yìí, ewé méje péré ni ìyá yẹn máa já. Tó bá ti lè tó léra wọn, tó tó léra wọn, tó tó léra wọn báyìí, ó máa gbé ẹdun yẹn lé, àrá máa dáhùn ni. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní rọ lọ bóyá ibi báyìí báyìí ni kò máa lọ. Àyà onílé àtàlejò máa já. Tí ìyá yẹn fi jáde láyé, wọn ò fẹ́ ṣẹ́. Ó dẹ̀ jẹ́ kó náà wá kíkanjú obìnrin, akíkanjú tó gbáski, tó ní burúkú ògùn, ṣùgbọ́n ẹ̀ lè rí lójú ẹ̀. So ó jẹ́ kébi ní belief. Tẹ bá dẹ̀ wò mí, ta ló pè yìí? Tẹ bá wò mí láti ilẹ̀, ẹ rí i pé mo máa ń sọ wípé ògùn wà nílẹ̀ Yorùbá. Mi ò kàn dẹ́mẹ̀, kò ń ṣe ọ̀nà mi, ìyá ti tèmi ò fọ̀nà mi sí, Kristi ló fọ̀nà mi sí church, but Mo sì gbọ́jú bá ìyá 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 mi pẹ̀lú kinní yẹn ló jẹ́ kí ní belief wípé Ògún wà ní ilẹ̀ Yorùbá. Ẹ wá sọ fún mi, irú àwọn ìyá bẹ́ẹ̀ yẹn, ṣé a fẹ́ sọ wípé wọ́n ti tán láyé ni? Wọ́n pọ̀, wọ́n sì yapa nínú ayé yìí tí wọ́n ní burúkú ògùn. Tí ẹnu Yorùbá bá kò, tí àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, àwọn ọba wa, àwọn gbogbo wọn tí wọ́n join the hand together. Ẹ jẹ́ bá mi bá tap tap lẹ́yìn tẹ́ wà ní TikTok. Ẹ bá wo tó lórí burúkú yẹn, tẹ̀ jẹ́ ìyá ti sá lọ lọ́wọ́ bí ìyá ẹ̀ kò ní dúró wò mọ́. Ó sọ ẹyọ kan, mo fún ní 20. Ó lo olórí ibú, orí ẹ̀rí gbèsè, orí òjò báyìí lọ bí ẹyẹ awó. Ẹ bá tap. Èmi náà kúkú ni ọkọ ní, is this not Lady K? Lady K ni wọn ní fẹ́ lómi ṣe mí. Èmi ní o, bàbá mi Ọpẹ́yẹmí, àbí? Yes, Ọpẹ́yẹmí, èmi náà ni bí ìbẹ́ni tó wà ń bẹ̀ ṣàmọ̀ pé ọkàn lówó Ọpẹ́yẹmí, àbọ̀pẹ́yẹmí number one lè fẹ́ nìyẹn. Bó bá jẹ́ ìwọ náà ní, káàbọ̀ sórí ètò mi o. A sì jọ wà lórí game wa àti ìgbà game yẹn tán o. Òun kọ́ eléyìí, you are looking good yìí ò lè sọ pé mo look good. Ẹ ṣé gan, mo dúpẹ́, bàbá mi Ọpẹ́yẹmí. Mo mọ̀ Ọpẹ́yẹmí number one tí lè fẹ́ ni. Èmi àti ẹ sì wà lórí ọwọ́ àṣìmáka skọ́ọ̀sì bíi tí bọ́lẹ̀ lórí show títí yìí àkọ́ máa mú lẹ́sẹẹsẹ ni. Ẹ ṣé gan, mo dúpẹ́ sà. Ṣé ẹ gbọ́, irú àwọn akíkanjú obìnrin bẹ́ẹ̀ yẹn sì wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n á rò nǹkan ní iṣẹ́, ó dẹ̀ máa jẹ́. Ànídà àti lo àdá, ànídà àti lo ọ̀bẹ. Ta ló pè mí yìí? Ẹ bá pèèyàn tí ò gbé kọ́, ẹ fonítọ̀ lẹ̀ ẹ lóo.
Mo respond. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sà o.
Ẹ ra mà.
Yes sir.
Láti lè fẹ́ láti ń pè o.
Ẹ gbọ́ yín sà, mo wà lórí ètò.
Ẹ
Mo wà lórí ètò sà.
Ok, ṣe abúlé kò sórí ètò dàrí?
Mi ò wá ṣe program Ilé Ifẹ̀ lọ́wọ́ báyìí sà o, program mi mò ń ṣe o.
Ẹ bọ̀ ó dà sí afẹ́ fún information kan náà ní sẹ́lẹ̀ mi, èmi tí mo ń sọ̀rọ̀ yìí, èmi náà gẹ́gẹ́ bí àṣírí, ilé Ọ̀jájá ni mo ti wá.
Ẹ wá o, ẹ dákẹ́ o, ẹ ó dọ̀dọ̀, gbogbo ayé gbọ́ yín o. Ṣe safe? Tẹ bá ti mọ̀ wípé ọmọ trace yín, ẹ má wulẹ̀ give information yẹn, ẹ jùlẹ̀ sórí fóònù mi, màá wò létí àti bá parí program. Nǹkan bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn, gbogbo ayé gbọ́ yín o. Mo dẹ̀ ti gbọ́ tẹ nílé Ọ̀jájá lẹ ti wá o. Life àwọn èèyàn jẹ mí lógún, mi nífẹ̀ẹ́ káwọn èèyàn fún mi ní information kọ́ lọ́ máa trace wọn tó lọ́ yà kàgọ́ nílé Ifẹ̀ yẹn àti kò falẹ̀ ifá tí ń ṣe. Ṣé ti rí bí information lè fẹ́ ṣe máa wọlé wá? Bí òun kọ lẹ́tà wá, wọ́n tó sọ pé arẹ́jí ṣò ní máa ń ṣe. Ṣé ti rí báyìí sí? Ṣé ti rí bọ́lá ṣe tú àṣírí yẹn? Ẹni tó ń pè, ẹni tí ń pè látẹ̀kọ̀, mo kọ́ tiẹ̀ kí tó pick ẹ̀ ní sí. Kí lẹ gbọ́ tó sọ? Ọlọ́wọ́ láwọn information táwọn fẹ́ give, ilé Ọ̀jájá làwọn ti wá nílé Ifẹ̀. Ìbẹ̀rẹ̀ làwọn wèrè kó lọ́dẹ̀ lọ kóra wọn jọ ló ń ṣe show fún mi lọ́ní arẹ́jí show ni mò ń ṣe, pé gbogbo àwọn tó bá ń pè, èmi àti wọn ti jọ máa ń plan ẹ̀ pé ó yẹ pé wọlé. Ṣẹ́ ti ráyé? Ṣẹ́ ti bí information ṣe wọlé léde léde? Ó ní information tí mo ti gbà nípa Ilé Ifẹ̀, but mo fẹ́ ṣe sùúrù because mo gbọ́ pé kábíyèsí gbé àwọn ìgbésẹ̀ kan lọ́wọ́ níbi ìṣe fẹ́ ṣe show wàdò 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 mọ́ sí ìsọyẹ́ pé agreement mi náà pẹ̀lú gbogbo ẹ̀yọ́ ọmọ Ilé Ifẹ̀ tí yà jẹ́ ni wípé tí kábíyèsí bá ti ṣe normal, tó bá ti ṣe àtúnṣe, mi ò ní sọ̀rọ̀ pa Ilé Ifẹ̀ mọ́, máa stop. But tí àyẹ̀ bá ṣì continue àti máa jáwé èèyàn, mi ò ní stop, máa continue program mi, màá dẹ̀ máa kọ́ àwọn evidence síta. So nǹkan tó jẹ́ kí n tẹ pause láti bí jọ́ 3 nìyẹn. Mo dẹ̀ gbọ́ pé bàbá ti gbé àwọn ìgbésẹ̀ kan, wọ́n ti ń ṣe àwọn àtúnṣe kan. Ọlọ́wọ́ á dẹ̀ bá mi fún wọn ṣe, ojú òní tì wọ́n, alálẹ̀ òní dẹ́yìn lẹ́yìn wọn, wọ́n á rólé Oòduà yẹn pẹ́pẹ́pẹ́pẹ́. So bí yẹn ṣe jẹ́ nìyẹn, àṣírí yẹn lẹ ti get yẹn. Now ẹ jẹ́ continue tá à ń sọ lọ. Ẹ̀yin tẹ́ bá wò wá for the first time ní TikTok, ẹ bá wa follow page wa, ojú òní tí ẹ bá wa share, ẹ bá wa like. Ẹ wo ibi táyé dé nísìn, ọmọ yẹn lẹ́kọ̀ọ́ ibi nìyẹn jàre. Mo sọ fún yín pé lókà níbí, bí òun ṣọmọ tó fi stainless tọ̀, bí òun ṣọmọ tó fi tọ́ bí ẹ̀kọ́ ẹ̀kọ́ ní ẹ̀kọ́. Ẹ wo daddy mi, ẹ fi mí sílẹ̀, ẹ fi mí lọ́rùn sílẹ̀, jẹ́ máa ṣe program mi lọ, mi ìfẹ́ pẹ́ lórí ètò, ẹ má distract me. So èyí tí mo sọ lọ, àwọn kan wà tó jẹ́ wípé wọn ò dàgbà tó àwọn bàbá yẹn gan, wọ́n ní àwọn kìíní yẹn lọ́wọ́. Mo rántí gbà tí grandma mi tó papòdà nígbà yẹn, grandma mi tí mo sọ yẹn lẹ́kọ̀ọ́, gbà tó papòdà nígbà yẹn, ó tún ní ọmọ wọn kan tó tún jogún kìíní yẹn. Ìyẹn náà tún ti sílẹ̀ wọ́n sí, ó ti dòkú. Ẹ̀yìn yẹn mo tún gbọ́, mo pọ̀ gbọ́dẹ̀ mọ̀, èmi ò, mi ò bá ẹbí ṣe, wọ́n ti gbé mi sá lọ fún gbogbo wọn nígbà tí mi ò níran. But mo gbọ́ pé yóò kan tún jogún gbogbo agbára yẹn. Mi wàá mọ̀ bí tó end up sí mọ́ sí, mi ò mọ̀. Ẹ wá wo àwọn kan wà nínú àwọn oníṣẹ̀ṣe yẹn tó jẹ́ wípé wọ́n ní agbára ju grandma mi tí mo sọ yìí lọ.
tó jẹ́ pé wọ́n ní agbára àti jà láti jẹ ìlú run. Tí wọ́n bá gbé top one ọba kan, èmi ò dárúkọ ọba kankan o, mo kàn sọ ni o, tí wọ́n bá kidnap top one ọba kan, tó bá dẹ̀ wẹ̀yìn olórí burúkú kidnapper, tẹ bá wà lórí platform, tẹ bá wo show káàkiri, tẹ bá ti gbọ́ tí mo sọ sí, kẹ má lọ kidnap àwọn ọba yẹn mọ́. Kẹ ní à tẹ bá kidnap wọn lẹ, ọba lọ gbé àwọn oníṣẹ̀ṣe dìde ránṣẹ́ sí ara ló máa sọ pẹ̀yìn fún ara yín kidnapper bí tẹ bá wà. Tó bá kidnap ọba tó ní fò tó lè kánná kan, gbogbo àwọn ọba tó kù àtàwọn top kékèké àti top middle àti top big àti top fat àti slim, wọ́n á kóra jọ, wọ́n á bẹ àwọn onílẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọn ò ní dúró de ìdájọ́ ìjọba. Ìgbà yẹn lè máa gbọ́ tó máa yá òwe yẹn lò wípé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Àwọn bàbá wa máa sáré yá òwe yẹn lò pápápá, wá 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 wọ̀rọ̀ kan fi ṣàdá, wá bẹ àwọn onílẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn onílẹ̀ tó yẹ kó tètè bá wa gbé dìde nísìn tí wọn ò rí lò yẹn, wọ́n á ro tó bá dé ìkóríta yẹn. Ìdí nìyẹn tẹ́mi ṣe ń sọ fọ́lọ́ wípé kọ́ lóun jọ, ọba tó darí afẹ́fẹ́ kidnapper, kó darí ẹ̀ sọ́dọ̀ ọba tó nífọ̀ tó lè kanna, kí ohun tó rò lẹ́ẹ̀ lè tàn, kí ìyà tó jẹ wáì kó lè tàn, kí wọ́n pààyàn lénìí, wọ́n pààyàn lọ́la, kó lè tàn nílẹ̀ Yorùbá. Tó bá wá kó àwọn ìlú tó kù, káwọn náà protect ìlú títí wọn. Tó bá wù wọn kó bá protect ẹ̀, kò káyé. Ẹ wo interview tí Àrólé Oòduà lọ grant. Àrólé Oòduà sọ̀rọ̀ kan nínú interview yẹn. Mo sì máa wáyè tí màá sì wá sọ̀rọ̀ lórí interview bàbá, because interview yẹn gbà sí ó mú yes, ó lẹ́tìkẹ́. Bàbá sọ wípé àwọn gods, àwọn forefather wa, àwọn ancestors wa, àwọn bàbá wọn ṣẹ́ this time around. Bàbá tó lè sọ bẹ́ẹ̀, ó yẹ kẹ́ mọ̀ wípé a ní kíní ní ilẹ̀ Yorùbá. That is why you can never see Lady K condemn Afa, condemn oníṣẹ̀ṣe. I will never condemn any one of them because mẹ́tẹ̀ẹ̀ta yẹn wà powerful, ó tún wá powerful jura wọn lọ. Ṣé yí Ọlọ́run Jésù, ọba tó pọ̀ ní àánú, tó máa lọ́ra láti ṣe ìdájọ́, tó máa ń fúnyàn ní first chance, second chance, third chance, kò fi ronú pìwàdà. Same thing Ọlọ́run àwọn Ìsìláàmù yẹn yàtọ̀ sáwọn tó ti gba wèrè mọ́ Ìsìláàmù. Ọlọ́run aláàánú lọ́lọ́run wọn, ṣùgbọ́n Ọlọ́run Ṣàngó, Ọlọ́run tí ò báyọ̀ ṣeré ni o. Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀, Ọlọ́run kíákíá, Ọlọ́run gbàsgbòs lẹ́sẹ̀kẹsẹ̀. Jésù ló máa sọ fún ẹ pé tó bá fún ẹ létí ọ̀tún, kọ́ tó sì sí. Ṣàngó ò ní bẹ́ẹ̀ dáṣàrú ẹ̀ o. Ẹ gbọ́, Ògbóláka yóò ṣì mọ́lẹ̀, kò ní bẹ́ẹ̀ dáṣà wípé tó bá fún ẹ létí ọ̀tún, kó kọ́ tó sì sí. Ọ̀ya kò ní bẹ́ẹ̀ dáṣà pé tó bá fún ẹ létí ọ̀tún, kó kọ́ tó sì sí. Same thing Iyemọja kò ní bẹ́ẹ̀ dáṣà irú ẹ̀ pé tó bá ti fún ẹ létí ọ̀tún o, kọ́ tó sì sí. Ó máa sọ fún ẹ ní pé tó bá bí ẹrẹ wọlé lọ sùn, bí omi ò ní ya wọlé yẹ kó gbé gbogbo yìí lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run sharp sharp làwọn yẹn, kì í ṣe Ọlọ́run onísùúrù, oníwà tútù bí àdàbà. That is why I don't condemn them. Gbogbo àwọn olówó yẹn ló yẹ káwọn bàbá wa ti bá wa gbé dìde báyìí. Wọn ò gbé dìde, ṣùgbọ́n tó bá ti gbé ìkan nínú wọn, wọ́n á gbé gbogbo Ọlọ́run yẹn dìde. Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa dé kíákíá. Ọlọ́run tó máa dé fast fast, ó yàtọ̀ sí Ọlọ́run Bible tẹ máa gbọ́ pé kò pẹ́ dé, kò dé tètè dé, àsìkò tó bá ti wù ló máa dé, which is truth. Àsìkò tó bá wù Ọlọ́run ló máa dé. Ẹ wo ìkóríta tá bára wa náà. Wọ́n kidnap ọba ní ìlú Ìlọrin, wọ́n demand fún 150 million. Ẹ wá gbọ́ tó dùn mí fún kábíyèsí. Ọlọ́wọ́ dẹ̀ bá wa gbà wọ́n jáde. Ọlọ́wọ́ á ṣe wọ́n rírí ni wípé with the story, ó fi hàn wípé kábíyèsí yẹn ò jẹun kánú bíi ti Lady K, because tí kábíyèsí yẹn bá jẹun kánú ni, kò ní jí lọ roko láàárọ̀ kùtùkùtù. Tẹ bá dé ṣọ́ọ̀bù láago 7 gbà mí, ẹ bá Lady K bẹ́ẹ̀. Kábíyèsí jí lọ roko ní 9:30 a.m. láàárọ̀, òun làwọn kidnapper lọ gbé o. Ṣé ọba tó lọ jí roko, kì í ṣe pé kábíyèsí lọ monitor àwọn tó ń ṣiṣẹ́ àgbẹ̀ fún lóko o. Kì í ṣe pé kábíyèsí ó lọ ṣe, kí ni mo pè é, ó lọ monitor àwọn tó ń ṣiṣẹ́ àgbẹ̀ fún lóko o. Kì í ṣe pé kábíyèsí lọ supervise o. Kábíyèsí ò lọ supervise o. Kábíyèsí lọ kọbẹ̀ fúnra rẹ̀, àgbẹ̀ roko bọ́dún dé. Irú kábíyèsí yẹn làwọn kidnapper olórí burúkú wá gbé lọ́wọ́ demand fún 150 million. Ibo ló ti fẹ́ rí? Ti fẹ́ rí 150 million tó fẹ́ fi gbàrú kábíyèsí yẹn sílẹ̀? Ṣẹ́rí pé tó kéèyàn pity kábíyèsí yẹn? Tó bá ṣe é ṣe ní ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ̀yin ará ìlú Ìlọrin, tẹ́ bá mọ kábíyèsí yín, tẹ́ nífẹ̀ẹ́ kábíyèsí yín, ẹ ké síta káwọn ọmọ Yorùbá bá yín ṣí GoFundMe. 150 á lè pè, wọ́n á lè tún rí nǹkan fi ra weapon tó máa fi yìnbọn. Kọ́ ló má jẹ́ kí ìran Yorùbá gọ̀kú. Látìgbà tí Nàìjíríà ti jẹ́ Nàìjíríà, ojoojúmọ́ ló wá ń kidnap, Ló ń gba ransom, ló ń kó owó yẹn lọ sí ilẹ̀ Haúsá, ló ń kó lọ sí ilẹ̀ Fúlàní. Wọ́n dẹ̀ sọ ilẹ̀ Yorùbá di aṣálẹ̀. Kò sówó, kò sí kankan, kò sówó, kò sí weapon. Ìyẹ́ òun ta tún wá ní tó yẹ káwọn bàbá wa wá wòrò kan fi ṣàdá. Àwọn náà tún dágunlá, wọ́n ṣe kíni? Wọ́n dé fìlà kò kọ̀ mí, wọ́n wòrán. Evelyn, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tẹ́ bá wà for the first time, ẹ follow page wa, ẹ jọ̀ọ́. Wọ́n ṣe kíni? Wọ́n dé fìlà kò kọ̀ mí. Now wọ́n sọ pé àwọn kan, wọ́n trade àwọn ọmọ ẹyẹ, wọ́n trade àwọn ọmọ àyè, wọ́n trade àwọn àlórà. Ẹgbọ́n, ẹyẹ àtàlórà, ìgbà wo ló fẹ́ bọ́ sórí pápá? Ojú ogun ti yá, ojú ogun ti yá báyìí sìn, kó tó di wípé Fúlàní máa wá kidnap olórí àlórà àtolórí ẹyẹ àtolórí àyè. Ṣé mọ̀ pé tó bá dẹ̀ tí máa ṣíwájú, kò sí nǹkan tó mọ èyí lè ṣe. Ẹ wò gbà tí wọ́n mú Sunday Igboho sí Benin Republic, gbogbo àwọn tó sọ pé àwọn warrior òun warrior ha, ìwọ lórí burúkú tó ní gbóhùn sókè lẹ́ẹ̀kan yẹn sì, ó dà pé mo ti recognize face ẹ̀ díẹ̀díẹ̀, bí òun náà ni, òun náà wà ní àwọn tó máa sọ wípé warrior òun warrior ha, káwọn èèyàn wá dáwó, kọ́ wá dáwó fáwọn o. Ìjẹ́ gbọ́ pé wọ́n ṣe edit mọ́, gbogbo wọn wọ̀ ní ṣì bí ọbẹ̀ láti jẹta, wọn ò lè sọ há mọ́. Tó bá ti mú olórí, kò sí nǹkan tó ọmọ èyí lè ṣe o. Kó tó di wípé ẹ bá ń ṣí ẹ̀ṣọ́ yìí, ẹ bá mi ṣí ẹ̀ fáwọn ọmọ Ilé Ifẹ̀, nítorí Ilé Ifẹ̀ láti gbọ́n sí wípé wọ́n ti trade àwọn ọmọ àlórà, wọ́n trade àwọn ọmọ ẹyẹ, wọ́n trade àwọn ọmọ àyè. So gbogbo àwọn ọmọ ẹyẹ, ọmọ àyè tí wọ́n lọ ń trade nílé Ifẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ̀gbọ́n mi ní, I love this show. Ó tọ́ ni, àwọn ọmọ ẹyẹ, àwọn ọmọ àyè, àwọn ọmọ àlórà, ojú ogun ti yá, ojú ogun ti yá. Tó bá ti lè kidnap àwọn olórí yìí, kò sí kankan tẹ́ fẹ́ ṣe mọ́. Apá ayé máa jábọ́, apá ayé máa jábọ́. Gbogbo training tó training yìí, gbogbo power tẹ́ èrò pé ní power ẹni fún ilé ìkọ́nà, tó bá ti mọ́ lórí yìí, tí yìí ti bá yín nìyẹn. Ó better ní sí nǹkan tó mọ́ lórí yìí. Ẹ wà àtìgbà tó ti mú Nnamdi Kanu náà, mi ò fi yọ Kanu náà o. Ẹ rí pé díẹ̀díẹ̀ làwọn ọmọ Yíbò dé lè ṣe. Ká ní Nnamdi Kanu wà lé ni, wọ́n á ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ṣùgbọ́n gbà tó ti mú Kanu, wọ́n sọ gudugudu méje, gudugudu wọn méje yẹn, wọ́n rọra sọ di gudugudu kan yàyà méjì ni wọ́n sọ́dà. Kò ṣe gudugudu méje yàyà mẹ́fà mọ́, ó di gudugudu kan yàyà méjì. Tó bá ti lè lọ kó àwọn olórí yín, ẹ̀yin ọmọ ẹ̀yẹ, ọmọ ayé, ìkéde pàtàkì lélẹ̀ fún yín, kẹ́ tètè dìde nísìn báyìí sìn, kí gbogbo training, gbogbo gbẹ́rẹ́tẹ̀ sí, gbogbo tẹ́tí jẹ sí body, kó má ba lọ lásán, kó má ba ṣe kíni, kó má ba lọ lásán. Ẹ tètè dìde báyìí sí, ojú ogun ti yá, ká má ba lọ sójú ogun. Ẹ̀yin náà, ẹ wò ó sì, àwọn Yíbò wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe training, wọ́n ti ká àwọn ọmọ ogun síta. Ẹ jẹ́ gbé fídíò wá kẹrin kẹ́ wo bí àwọn ọmọ ṣe pọ̀ ní ìgboro ayé fún àwọn ọmọ Yíbò tó ń jẹ́ kó yé wọn wípé lákọlà àwọn wà bí ìbọn. Ẹjọ́ Yorùbá, kí lẹ̀yin ṣe? Ẹ sì ń ṣe party, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ń ṣe tòkú. Àwọn celebrity yìí, wọ́n sì ṣe party, wọ́n ṣe tòkú, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn lọ́balọ́ba yìí, wọ́n lọ birthday party, wọ́n ṣe wedding, wọ́n lọ jẹ̀jẹ̀ wùwù, àbí bẹ́ẹ̀ kọ́? Àánú gbogbo yìí ṣe mí. Gbogbo wa la máa gbọ́ ọ̀rọ̀ tó wà lẹ́yìn, gbogbo wa pátápátá la máa lẹ́yìn. Ẹ wá wo àwọn tó ti ṣe training. Bóyá tẹ bá tiẹ̀ rélè, ìyá àwọn ọmọ Yorùbá náà á lè ṣì, wọ́n lè tètè lọ́ba kóra wọn jọ. Gbogbo àwọn ọmọ ayé àtẹyẹ, wọ́n lè tètè bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, bẹ̀rẹ̀ sí ní ṣe training pé eléyìí ò ṣe wípé ayé bàbá àlórà dàjà, eléyìí ò ṣe wípé ẹyẹ bàbá ayé dà. Àtẹyẹ àtàlórà àti ayé, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n gbọ́dọ̀ come together, kọ́ dẹyọ ọ̀kan, kọ́ wá lọ face ogun bandit. Apá àwọn Nàìjíríà sójà fẹ́kọ̀ọ́ ti jábọ́. Ẹni táwọn yẹn náà fojoojúmọ́ sunkún, "We are under attack, we are under attack." Apá àwọn ti jábọ́. So nísìnyí báyìí sì yìí, kí àwọn ọmọ ogun kí wọ́n dìde, àwọn ọmọ ogun ayé àtọmọ ogun ẹyẹ àtọmọ ogun àlórà, kí wọ́n dìde, kí wọ́n dẹyọ ọ̀kan, kọ́ wá lọ sójú ogun. Ojú ogun ti yá o. Ẹ wòran, àwọn èèyàn ló ṣe. Ẹ̀yin ti TikTok. Àwọn èèyàn ló bá ṣì yìí, wọ́n gbáradì fójú ogun nìyẹn. Tẹ́ bá gbọ́ pé ojú ogun là ń lọ, àtobìnrin àtọkùnrin, ọwọ́ tó wà nílẹ̀, agbára tó bá ní kálípọ̀ jọ. Ìjọba ò ríran tó anybody lọ́wọ́ ta wà yìí, because ìjọba gbogbo ara wọn, ẹ̀mí wọn ò kù, ẹ̀mí wọn kù, ẹ̀mí ìjọba ń gbọ̀n lọ́wọ́ yìí. So anything tó bá ti ní, o lè fi protect ara ẹ. Tó bá jẹ́ pé àdá ló mọ̀ ń jà, tètè lọ́ máa ṣe training ẹ̀ dáadáa sí i. Gbogbo bó ṣe máa jà ní kung fu, kung fu, kung fu, tó máa fi bẹ́ orí Fúlàní lọ, tètè lọ ṣe training sí. Tó bá jẹ́ wípé ọfà ló mọ̀ ọ́ fà, tètè lọ́ máa ṣe training ẹ̀ sí. Má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, tó bá jókòó, ikú pa ẹ́ ní Nàìjíríà.
Tó bá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, ikú ti pa ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà nísìn. Àwọn senator, àwọn gbogbo ẹni tó máa protect wọn báyìí. Àwọn senator ń fi ojoojúmọ́ sunkún nínú house wípé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, wọn ò gbọ́dọ̀ withdraw security àwọn. Tó bá withdraw security àwọn, ikú máa tètè pa àwọn, àwọn kidnapper máa tètè gbé àwọn. Àwọn tó ní security nìyẹn o. Ìwọ tó wà ní security, just kí ló fẹ́ ṣe? Tètè dira, kó ṣe kí ni, kó wọ bàtà ogun, ojú ogun ti yá. Máa dúró k'anybody pè ẹ́. Ìbà Gani Adams, tí bàbá bọ́ síta, tí bàbá ní ẹ ojú ogun ti yá o, everybody ẹ lọ gbéra, everybody kíní kan kíní kan. According to sí alẹ́ ìjìnlẹ̀ o, bàbá wà Canada báyìí o. Ẹ dẹ̀ wà lójú ogun Nàìjíríà. Fúlàní pa kúkúrú, wọ́n pa gígùn. Fúlàní fojoojúmọ́ pa àwọn èèyàn ní ìpa ìyà, ìpa burúkú. Ẹni tẹ gbọ́kànlé as olórí ogun tó bọ́ta, tó ṣe fídíò pé ó yá, àtọba àti ìjòyè, ojú ogun ti yá o, ọ̀rọ̀ tó wà lẹ̀ kì í ṣe ṣeréṣeré. Ọ wà ní Canada o. Ṣé ìyẹn wá lẹ́yìn wá fẹ́ jókòó lẹ fẹ́ máa retí pé yọ̀ọ̀kan bá wá protect yín? Kò sẹ́ni tó máa protect yẹn, protect ara yín. Ṣẹ́rí street tó wà lẹ́yìn ìkùlé ilé yín yẹn, kidnapper wà bẹ́ẹ̀. Fact ni mo sọ fún yín yẹn. Tẹ bá lọ́wọ́ pé I never reach my area, I never reach my area, I pity who no pity himself. Àánú yín ṣe mí. Wọ́n ti wà lẹ́yìn ìkùlé ilé yín, kódà wọ́n bá yín sùn, wọ́n bá yín jí. Ẹ ti fi iná sórí òrùlé sùn. Fúlàní ti kó yín ní pápá mọ́ra. Ẹ jẹ́ sáré yá wa ní voice note kan ká gbọ́. News lélẹ́yìí o, news ni o. Tó bá dé wòye kẹ́ni ròyìn ẹlẹ́jẹ̀ ní kí ló kọ́ mi? Ṣèbí rédíò Nàìjíríà yìí ló bá yín gbé síta. Ẹ jẹ́ sáré gbé wá ká sáré jọ gbọ́. Ọlọ́wọ́ kúkú ní jẹ́ kẹ́ pa mí pẹ̀lú information Ilé Ifẹ̀. Ẹ̀ ní pa mí, ẹ̀ ní pa mí. Ẹ bàbá Ọ̀jájá, ìjọ mo fẹ́ sinmi pẹ̀lú ọ̀rọ̀ Ilé Ifẹ̀ yìí. Ojoojúmọ́ là ń gbọ́ oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi nípa Ilé Ifẹ̀. Ẹ mo bọ̀, ṣé lè ní eléyìí kọ́, eléyìí tún kọ́, àwọn information Ilé Ifẹ̀ lélẹ̀.
Ju àbùká tó kù mọ́sálásí.
Ẹ tó tí mo fẹ́ play fún wa lélẹ̀, ẹ jẹ́ ká jọ gbọ́. Ibi tí ó ká àwọn kan lára dé, wọ́n ní láti pè wọlé sórí radio station. Wọ́n wá ṣàlàyé bí wọ́n ṣe rí Fúlàní tó wọ àdúgbò wọn, tí Fúlàní dẹ̀ sọ fún wọn pé tẹ́ bá ṣeré kéré, ẹ máa kú sàrà. Ẹ máa fi tí ara yín gbọ́n sí. So owó tó bá wá lójókòó tẹ́tẹ́rẹ́tẹ́ pé kò sí Fúlàní ládùúgbò ẹ, tó ò lọ dira kó wá bó ṣe bá bó ṣe ń jà, tó ò bá rí ohun tó fẹ́ fi ṣe training, fa ògiri mọ́ra, fi ògiri ilé ẹ ṣe training bó ṣe máa jà. Tó bá sùn, má di ojú méjèèjì, paná ojú kan kò fìkan ríran. Òun lọ̀rọ̀ tó wà lẹ́ Nàìjíríà sí. Ẹ jẹ́ àjọgbọ́. Ẹ bá wa ṣí ètò. Tẹ bá wà for the first time, ẹ bá mi follow page wa. Ó yá.
Ká fi ṣàdúrà.
Ah, kí ló dé tí kí ni yóò connect?
Aago 9 tó bí 9 sí 9 wà á paná, á sọ pé gbogbo ọmọ wọlé, kí kálukú lọ sùn láàyè ẹ̀, ká tó lè bá aráàyè bẹ́ẹ̀ lọ́nà lóru. Time tá a fẹ́ paná lálẹ́ ní ẹ sọ fún aláti ọ̀nà wo wípé àwọn kan kọjá lọ́nà.
Mi ì tí tán. Ẹ má bínú, mi ò tí tán. Ẹ kiri yẹn bó bí mo ti Ẹ máa gbọ́ o.
Wọ́n kọjá lábà àfa òkun. Ọ̀kadà 16 tí ẹ di nǹkan sórí ẹ̀.
Ẹ máa gbọ́.
Alẹ́ àná ẹ kẹ́fín àwọn nǹkan kan.
Ẹ níbi àwa máa ń tá a bá kí òun tán, a máa ń tó bí aago 8:30 ká tó kù mọ́sálásí tá a fi ṣàdúrà. Nígbà tó di aago 9, tó bí 9 sí 9:30, á paná, á sọ pé gbogbo ọmọ wọlé, kí kálukú lọ sùn láàyè ẹ̀, ká tó lè bá aráàyè bẹ́ẹ̀ lọ́nà lóru.
Ẹ máa gbọ́ o.
Time tá a fẹ́ paná lálẹ́ ni ẹ sọ fún aláti ọ̀nà òwò wípé àwọn kan kọjá lọ́nà òwò, fóònù wọn fi pè á pé wọ́n kọjá lábà àfáàǹkùn, ọ̀kadà 16 tí ẹ di nǹkan sórí ẹ̀.
Àbá àfáà yẹn, ìjọba àbílẹ̀ wo ló wà?
Ìjọba àbílẹ̀ Lágelú, lẹ́nu títì, lẹ́nu káńsù yànnà Ọ̀fà gangan lọ́wà, pé wọ́n ti kọjá lẹ́yìn àbá àfáàǹpin, wọ́n ń bọ̀ sọ́nà bọ́lọ̀ gbó títì.
Mo rí comment èèyàn kan, ẹni ẹ lòun jẹ́ abẹ. Ó ní, "Are you talking about Nigeria or Ilé Ifẹ̀?" I'm talking about the two méjèèjì, because Ilé Ifẹ̀ lórí irun wálẹ̀ Yorùbá. Tógun bá kó wọn Ilé Ifẹ̀, ó ti kó gbogbo ilẹ̀ Yorùbá. Ilé Ifẹ̀ ló láṣẹ fún gbogbo ilẹ̀ Yorùbá tó kù. A dẹ̀ ti gbọ́ nínú ìròyìn. Are you with me, Mr. Abe? Eléyìí ò ṣòro jà. Ṣé ní sẹ́mọ̀rẹ́ adébí ò lágbára ìjà sí? I no dey fight. Mo ti yọ̀lẹ́. Ìwọ tó bá fẹ́ bá mi jà, wára jà, wára aṣọ ọjà mo kó jọ síbí. Ìjà mi nìyẹn, so mi ò bẹ́ẹ̀ jà. A ti gbọ́ nínú ìròyìn, voice note ṣì wà bí o, èmi kọ́ mo sọ̀rọ̀ o, wípé àwọn ọmọ ẹyẹ, ọmọ àyè, ọmọ àlórà, wọ́n pọ̀ nílé Ifẹ̀. A ti gbọ́, àwọn èèyàn ti pè wọlé sórí ètò lójúṣiríṣi, wọ́n ti sọ oríṣiríṣi gbogbo báwọn ọmọ ẹyẹ ayé àlórà báwọn náà tún ṣe máa ń para wọn nílé Ifẹ̀. Hello, how are you? How was the school?
I'm on live program. Yeah, it's at 2. Okay, bye. Ẹ má bínú, ọmọ mi ni ó bọ̀ láti school wáyé ọ̀dọ̀ mi. Ṣé ẹ gbọ́? So gbogbo àwọn ọmọ ẹyẹ yẹn kó má para wọn mọ́. Gbogbo àwọn ọmọ ogun ẹ̀ẹ́dẹ̀, má gbàgbé pé olórí burúkú olòṣì ọ̀jálẹ̀ onílé fíbo títí ẹ̀ tó ń pè ní Ọpẹ́yẹmí number one, ó lóun láwọn boys. Àsìkò tá a ní àwọn boys yẹn lélẹ̀ kọ́ wá bá wa fèsì ogun Boko Haram. Àbí kí ló ń train wọn fún nílé Ifẹ̀? Kí ló ń train wọn fún? Kí ló fi wọ́n ṣe nílé Ifẹ̀? Ṣé gold nìkan ló ní kó máa gbà? Ṣé kòkó ní kòkó ló ní kó máa gbà? So kó dìde, kó máa wulẹ̀ para wọn mọ́, kó wá lọ bá wa pa Boko Haram. By the time tó bá fi lójú ogun Boko Haram dé, á ti rẹ̀ wọ́n wọ̀ ní para wọn mọ́. Kò ní sí wípé Yorùbá pa Yorùbá mọ́. So ṣé mo ti clear answer yẹn? Ṣé mo ti dá yín lóhùn? So mo ń sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀, mo dẹ̀ ń sọ̀rọ̀ nípa Nàìjíríà, méjèèjì ni mo ń sọ papọ̀. Ṣó ti tó àbókù? Tó bá kú, ẹ kọ sí comment section o. Ṣùgbọ́n ẹ má gbàgbé ṣáà pé tẹ bá bú mi lẹ́ẹ̀kan, máa bú yín lẹ́ẹ̀mẹ́wàá. Mi ò ní cupboard aṣọ, cupboard ọ̀rọ̀ ni mo ní o. Tẹ bá bú mi lẹ́ẹ̀kan, máa bú yín lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ̀hẹ́n, ok, ẹni ẹ̀ tún ti dá mi lóhùn. Wọ́n lọ tún para wọn ní Kwara. Òun náà ni mo ṣe ń sọ ṣẹ́rọ̀ tó wà lẹ̀, ọ̀rọ̀ gbogbo ayé ni. Àní gbogbo ibi táwọn ọmọ ẹyẹ bá wà, àtàlórà àtàyè, kí gbogbo wọn dìde. Ojú ogun ti yá, ojú ogun ti yá. Kó má dúró de ọba, kó má dúró dìjòyè kó ṣígun fún wọn, káwọn fúnra wọn kóra wọn jọ. Ṣe báwo yíbò lẹ́yìn tó ń ṣe practice yìí? Ẹ wo bí wọ́n ṣe pọ̀. Wá ṣe fún yín ládọ́dá fídíò. Wọn ò bá dúró de governor, wọn ò dúró de senator, wọn ò dúró de igwe. Ẹ wo bí wọ́n ṣe kú títì. Fún ara wọn ni wọ́n ra aṣọ síra wọn lọ́rùn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máṣì wípé ojú ogun yá, ojú ogun yá, ojú ogun yá. Ọpẹ́yẹmí number one don't have talk true wetin be this bí tẹ́ rí within his voice ní èyí kìíní yẹn dáadáa. Ẹ́ Ọpẹ́yẹmí number one ti pè wọlé sórí ètò mi, ó dẹ̀ fẹ́ náà rẹ̀ converse pé òun láwọn boys, ó lóun láwọn boys, ó káwọn boys ẹ̀ gbáradì, ojú ogun yá. Gbogbo àwọn ọmọ, kí ló máa ń pè wọ́n yẹn náà? Consumer yá, mo rántí àwọn consumer tó wà nílé Ifẹ̀. Mo sì bọ̀ wá ṣe show, ó lè jẹ́ ọ̀la ni máa wá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo show Ilé Ifẹ̀, ẹ pàdé mi lórí ètò lọ́la. Ikú ò ní pa mí, àìsàn ò ní ṣe mí, àràbù kankan ò lè dá mi dúró. Èébú dọ́là lórúkọ ti tèmi. Ẹ pàdé mi lórí ètò lọ́la, kò sí ohun tó lè yẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, show Ilé Ifẹ̀ mo fẹ́ wá ṣe lédi tẹ́lẹ̀, Ilé Ifẹ̀ mo fẹ́ wá ṣe, kí n tó tún wá gbọ́ pé wọ́n kidnap ọba ni mo ṣe tún change yẹn. Bọ́tọ̀ láyẹ kò sí show tó lè ṣẹlẹ̀ lọ́la yẹn. Ilé Ifẹ̀ mo ń lọ. A gbọ́dọ̀ pé gbogbo àwọn ọmọ consumer, ojú ogun ti yá. Bàbá wọn náà ti sọ̀rọ̀ pé ọmọ àṣekínni, ọmọ protect ilẹ̀ wa. Àrólé Oòduà ti sọ̀rọ̀. So gbogbo àwọn ọmọ àyè, ọmọ ẹyẹ àlórà, àwọn ọmọ consumer tó wà Ilé Ifẹ̀, ojú ogun ti yá. Ojú ogun Boko Haram ó ti yá. Ẹ ó yá, ẹja máa gbọ́rọ̀ yẹn lè lọ.
So gbogbo wa pọ̀ ni. By the time tá a gbọ́, asásùlé jáde kúrò ní ilé, torí àti níta ẹ bá rí nǹkan, if you see something, say something. Ẹ má sùn, a gbọ́dọ̀ sùn tẹ́tẹ́rẹ́. Asájáde ní ilé, asálọ pàdé wọn lẹ́nu ọ̀nà títì wa. Ìgbà tá a dé bẹ́ẹ̀, ọ̀kadà bíi 16 ni tí wọ́n tan náà lẹ̀, 16 tí wọ́n tan náà lẹ̀, tí wọ́n wá ń tẹ họ́ọ̀nù ẹ̀, họ́ọ̀nù ẹ̀ dàbí họ́ọ̀nù tírélà.
Ṣé ẹ gbọ́?
Àwọn wo làwọn ọ̀hún?
Àwọn bandits tí wọ́n tan náà.
Kí lẹ́yìn fi kí àpẹẹrẹ tẹ̀yìn rí lára àwọn
Àpẹẹrẹ tá a rí tá a fi gbẹ̀m bandits ni pé wọ́n kó nǹkan sórí ọ̀kadà, wọ́n kó bọ́n mọ́ra mọ́ ju gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ bá rí bí wọ́n ṣe tì í, nígbà téèyàn sí gbogbo òlu kan tó ń lọ ìlú bòmíì. Kí ni táwa ṣe? Àwọn ò lágbára, Ọlọ́run la bá dúró. Àtàwọn arara tẹ̀lé wọn, wọ́n wá ń sọ wọ́n báyìí lórí ọ̀kadà bíi wọ́n ní pé ẹ má àtáàgì àwọn o, kí n má fọ̀rọ̀ bí wọ́n tó gbogbo àwọn ará olúwo fọ́n dànù, wọ́n fọ́n dá kúrò lóòlù, wọ́n sá kúrò lóòlù wọn. Ẹni tó rí dàgbà láti gan tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn tá a rí táwa tó ń sọ wọ́n báyìí lórí ọ̀kadà, gbogbo wọn ń já lọ, wọ́n lọ sọ́nà lẹ́gbàá àdá. Ẹ̀rù wa bà wá pé bí wọ́n ṣe tójú ọ̀nà wa kọjá yìí, ṣé èsè bí wọ́n wá yẹlẹ̀ wọ́n ní kọ́lọ̀ ńlá kó ṣá alẹ́ wọ́n sì wá tẹ́ẹ̀sì mọ̀pá lẹ́lẹ́wu àwọn òdẹ̀ ní nǹkan kan.
Ìgbésẹ̀ wo lẹ wá gbé?
Sọ fún ìjọba ọ̀nà yẹn lẹ̀ lọ já lẹ́gbàá àdá, ọlọ́jà sórí ọ̀tá mẹ́rin padà, oríta mẹ́rin ọ̀bọ̀ fìdí tí yọ̀bọ̀ dúdú rògbò yọ̀bọ̀ sákẹ́ ẹ lé ń bẹ̀ láti oríta mẹ́rin. Ọ̀nà yẹn ti so gbogbo wa pọ̀ lọ nìyẹn.
Ṣé ẹ gbọ́?
Ojú ọ̀nà iwájú wa jẹ́ gbà kọjá lálẹ́ àná tí wọ́n sábà ẹ̀rù gbogbo lẹ̀ àbàbí ẹ̀ sì gbà kọjá ń bẹ̀ yẹn, ọjọ́ 16 lálẹ́ àná. Ibi tí ọ̀rọ̀ dé tó nìyẹn o.
Ṣé gbogbo yín gbọ́ báyà àti gbọ́ tó o? Òun lẹ máa fi mọ̀ wípé ẹ gbọ́dọ̀ máa wò ó níwò wípé wọ́n wà lẹ́yìn kùlé ilé yìí. Tí àwọn people yìí sì tí wọn ò bá yèèyàn sọ fún wọn wípé nǹkan báyìí ṣẹlẹ̀ títì, ṣé mo pé wọn ò ní mọ̀ ipá àwọn tó pọ̀ tó yẹ ya wọlé pẹ̀lú ọ̀kadà. Wọ́n ti wọlé, oníkálukú ti fẹ́ paná kó sùn. Bóyá ẹni tó rìnbọn ní lẹ́tà wà ló ń ṣalápàdé wọn, ló wò pé àwọn arábìnrin pẹ̀lú ọ̀kadà nìyẹn sáré wọnú àbà lọ.
Ló lọ sọ fún wọn pé ẹyẹ yọ ìkọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí lòun rí ní títì sí yo. Ní gbogbo àwọn ọkùnrin ni wọ́n ya lódi títì, ni wọ́n dẹ̀ fi ojú wọn rí àwọn bandit yìí. Ẹ wá sọ fún mi, ibo làwọn people yóò sí nílẹ̀ Yorùbá? Ẹ sọ fún mi, ibo ni wọ́n sí ní ilẹ̀ Yorùbá? Ẹ̀yin tẹ́ ẹ sọ wípé kò kàn mí, kò kàn mí, kò kàn yín, kò kàn yín, kí Fúlàní tó lè fi ohùn ránṣẹ́ wípé àwọn bọ̀ ní Lagos State, ṣe mọ̀ gbà tán dé Lagos State? Bí ẹ̀ ṣe mọ̀ Lagos State, bẹ́ẹ̀ náà lẹ̀ ṣe ní mọ̀gbà tí wọ́n dé àdúgbò títí yín náà. Ẹni tẹ́ ẹ bá rojọ́ láàárọ̀, ẹ mọ̀ bóyá Yorùbá ní láàárọ̀, Fúlàní ní lóru, kidnapper ní lóru. Àìmọye Fúlàní tó ti gbọ́ Yorùbá ju ọmọ ní Yorùbá lọ. Àìmọye Fúlàní tó jẹ́ wípé Yorùbá dùn lẹ́nu ẹ̀ ju àwọn ọmọ Yorùbá lọ. Ìdí tẹ́ everybody fi gbọ́dọ̀ lọ wà àtà láti rè, ìdí tí everybody fi gbọ́dọ̀ dìde sọ́wọ́ ara wọn nìyẹn, wípé ó máa bẹ̀rẹ̀ sí ní kọ everybody. Ọ̀rọ̀ Nàìjíríà sì ó ti kúrò ní wípé ẹ jẹ́ káwọn nǹkan táwọn olórí wa fẹ́ ṣe, because kò sí nǹkan kan táwọn olórí fẹ́ ṣe. Ó ti bọ́ lọ́wọ́ àwọn olórí fún ara wọn. Àwọn olórí ti wà powerless ní Nàìjíríà. President gan ti wà powerless. The only people that are not powerless in that country, Gumi àti vice president yìí àti Sultan of Sokoto, those three people pẹ̀lú àwọn ọmọọṣẹ́ wọn, bandits, Boko Haram, ni wọ́n wà powerless. But àwọn senator yìí, they are powerless. Mo ṣe program kan ní alẹ́ ìjẹta, mo ṣe sí YouTube mi. Àwọn senator dẹ̀ bẹ̀bẹ̀ nínú house wípé kó jọ, kó túbọ̀ báwọn wá gbogbo ọ̀nà láti protect àwọn. Tálẹ́nì tó ní pick me up, mi ò mẹ́ni tó wà bẹ́ẹ̀. I don't pick people anyhow, ẹ má bínú, mi ò fi ṣègbéraga. Ah, ẹ wò èrò. Ah, no, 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 no. Ah, olórí burúkú oṣì wà bẹ́ẹ̀. Ó ti gbé request ẹ lọ, olóṣì. Lẹ́yìn tó pè mí ládòkù DSS, ó tún fẹ́ kí gbé ẹ sórí orí pórí ìyá ẹ ti burú lé. Ẹ mi rí wọn ráwọn orúkọ yìí dáadáa. Ọláìyá, ẹ má bínú, mi nílé pick you up. Ẹ jọ, ẹ má bínú, ẹ jọ, mi nílé pick you up, Ọláìyá. Then ẹ̀yin tó kù náà, ẹ̀yin kọ́ ni mo bá wí. Ẹni tí mo bá wí, do you need key? Ẹni tí mo bá wí, olórí burúkú tó pè mí ládòkù DSS lẹ́ẹ̀kan, òun ni mo bá wí, òun ni mo ń bú, kì í ṣe ẹ̀yin tó kù, because èrò pọ̀ tó send the request, kì í ṣe ẹ̀yin tó kù. Olórí burúkú tó pè mí ládòkù DSS, ó ti mọ rẹ̀, orí ìyá ẹ̀ ó ti burú. Wèrè tó dó ìyá ẹ̀ yẹ, ẹ̀jẹ̀ wèrè yẹn ti ta sóhun náà lọ́pọlọ, because tẹ́jẹ̀ wèrè yóò bá ta sí lọ́pọlọ. Come and take my key, my key is here. Go and take my key and use it. Key, my key, come and take it here. It's inside my bag. Look at my bag there. Àfihàn ẹni tó bá dàbí lọ́jà mo máa gbá etí ẹ̀. Can't you take it through the other side? Ṣó ti ń ṣe jẹ́ kí airpod mi jábọ́? Ẹni mo fi sí ibi àwọn space ẹ̀gbẹ̀gbẹ̀ yẹn, mo fi kí mi sí. Bóyá bá báàgì airpod tó jábọ́ yẹn máa ṣe gọ̀lú gọ̀lú gọ̀lú. Ọmọ ẹ ta fẹ̀ bàtọ́ tó ń ṣe bí ọmọ ajẹ bọ́gà. Ẹ̀bà pákí ni mo fi tọ́ yín. Kí ló ń ṣe yín? Ẹ má wà bí ọmọ bàtà ìtàsọ́lẹ̀ yìí, ìyá mi, bàbá mi. So ìyẹn tiẹ̀, ẹ̀jẹ̀ wèrè tó bá yẹ sùn, ó ti ta sí lọ́pọlọ. Òun ni ò ṣe lè kúrò lórí ṣó lè dìkè ló ṣe tẹ́pa síbẹ̀. Olórí búkú, mi ò ra fóònù fún ẹ, mi ò ra data fún ẹ, mo tún kàn tó láyé ẹ, mo sọ ayé ẹ mọ́lẹ̀, orí pò ti ṣí èrè. Ó dẹ̀ wá bẹ̀yẹ̀, òun bú mi. Look at it, daddy. Má jẹ́ ṣe ìbú sọ máa lọ mi ìgbé bò. Ẹ so ìdá ń sọ lọ, ẹyẹ yọ, ẹjẹ máa gbọ́ news yìí lọ. So gbogbo ẹ̀yin tẹ́ bá lọ fọkàn sí, bye, see you later. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ fọkàn sí wípé kò sí Fúlàní ládùúgbò yìí, ah, lè ẹ máa rò kò bẹ́ẹ̀. Fúlàní ti yí yí ká. Àwọn kan máa ń sọ dáṣà kan nígbà kan pé à, àwọn Fúlàní ò lè wọ Lagos State, wọ́n ò lè wọ Lagos State, wọ́n ò lè wọ Lagos State. Báwo ni wọ́n ṣe nímọ̀ lé ìkọ́nà tó fi sọ wípé àwọn bọ̀ Lagos State? Wọ́n ti wà ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń ṣe party, gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń wá dókù DSS kiri, Fúlàní ti ṣe kiri, wọ́n load ara wọn wọlé bíbà togútogú ni wọ́n fi Dangote trailer lọ́ fi load wọn wọlé. Ẹ já máa gbọ́ ohun tá à ń gbọ́ lọ. Ẹ bá wa tap tap tap. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ bá subscribe sí YouTube channel mi.
Àwọn ẹ̀ṣọ́ aláàbò, ọlọ́pàá wo ló súnmọ́ tòsí ọ̀dọ̀ yín bẹ̀ yẹn? Àgọ́ ọlọ́pàá wo ló súnmọ́ bẹ̀?
Bẹ́ẹ̀ rí Elétò ààbò àkọ́kọ́ lọ́dọ̀ wa, bàbá Baálé Àríkú ni. Baálé Àríkú ló ka ọ̀rọ̀.
Ta ló ń pè mí yìí? Ẹ má pè, ẹ má pè, ẹ má pè. Mi ò bí máa gbá kọ́ lórí show yìí.
Baálẹ̀ bẹ Ṣùgbọ́n wọ̀ fún ni wọ́n ń gbé.
Mi ò fẹ́ pẹ́ lórí ètò show yẹn pọ̀.
Ṣùgbọ́n bàbá Baálé Àríkú
Olúwo
Wọ̀fún ni wọ́n ń gbé.
Wọ̀ Ni wọ́n ń gbé wọ̀bú ni wọ́n kọ́lé tí wọ́n ń gbé wọn àti inú ìlú lálẹ́ àná tí gbogbo òòlù tí gbogbo èèyàn túká ńlá wọn síbẹ̀, ṣùgbọ́n baálé àrí.
Ṣé ẹ gbọ́? Ṣẹgbọ́ṣẹ́ àwọn Fúlàní lòdù ara wọn wọ̀lú, baálẹ̀ bọ́ba ni kò sí ilé. Ló túmọ̀ sí wípé ọ̀rọ̀ tí mo máa sọ wípé igi dá ẹyẹ fò, tó bá ṣẹlẹ̀ tán, gbogbo àwọn olórí tẹ gbẹ́mí lé, gbogbo àwọn olórí tẹ ẹ expect wípé àwọn bàbá wa máa fún wa ní support, àwọn bàbá wa ló máa ṣígun fún wa, àwọn bàbá wa ló máa ránṣẹ́ pé wàá kó ti yá, igi dá ẹyẹ fò, gbogbo wọn máa lọ. Ẹ wo ìgbà tó lọ kidnap àwọn ọmọ ní Kẹ́bì, mo tẹnu mọ́rọ̀ yẹn bíbà. Bàbá Tinubu ò ṣe bí ní kò ṣe méjì, bàbá ya tọkọ̀ létí fresh ya straight. Ẹ wo ìgbà tó di wípé àwọn people yìí lọ pa wọ́n ní ṣọ́ọ̀ṣì, ọlọ́kọ́ wọn lélẹ́gùnkú, wọ́n bẹ̀rẹ̀ sí í ju owó oríṣiríṣi ránṣẹ́. Nígbà tí bàbá wa Gani Adams máa sọ ẹ ọmọ ọgbọ́n bàbá bàbá tá ń fẹ́ kú kò sí, bàbá ṣe kí ni? Ó bọ́ ta wá give speech wípé àwọn people yìí ti yí wa ká tán, ẹ jẹ́ ká lọ múra, wọ́n wá láti pa ni, wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Kí ni bàbá náà yà ṣe? Alẹ́ jì ní o, torí mò ń gbọ́ bẹ́ẹ̀ ni o. Bàbá ti wà Canada báyìí, according to ohun tí mo gbọ́, bàbá ti wà Canada. Bàbá give speech yẹn tó báyìí pé everybody dìde, ojú ogun ti yá. Bàbá gba Canada wá. Ṣé Canada ló yẹ kí bàbá gbà wá? Ẹyẹ yọ, ṣé Canada ló yẹ kó wá? And according to, kò sọ́mọ Gani Adams kankan Nàìjíríà o. Ṣe rí wípé ẹni bá fi ayé ẹ̀ sílẹ̀ fún ìjọba Nàìjíríà tí ẹ ti bá, ẹni bá retí pé ẹ olórí kan, olórí kan máa dáàbò bò òun, ó ti kú wọ̀ ìsí. Ẹni yẹn ti ṣe kí ni mo pè? Ẹni yẹn ti kú wọ̀ ìsí alágbá. Ẹni yẹn ti kú wọ̀ tí ì sí. Ó yẹ kí everybody kó ṣe kí ni, kó gbéra dìde. Ìkọ́ni stop talking nonsense. Nonsense yẹn náà ni kidnapper máa fi pẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣébi ni kidnapper tó sọ̀rọ̀? Ṣébi làwọn tí wọ́n fi ojú wọn méjèèjì tí wọ́n fi weakness bí kidnapper ṣe rọra wọn wọlé? Bó ṣe wà yẹn, tẹ́ bá máa lọ wọ́dà ètò ní ó pe rẹ̀ ní MP, ah, fake account ni. Ẹ ti mọ̀ pé kidnapper ló wà bẹ́ẹ̀. Kidnapper ni, kò sí èèyàn méjì tó wà bẹ́ẹ̀, kidnapper ni. Tó bá wù yìí, ẹ lajú yín sílẹ̀. Àwọn Yíbò ló ti bá ṣì yí o, Yíbò ló ti ṣe training yìí o, Yíbò ló ti ṣe training. Ọmọ Yorùbá, ìjọ wo lẹ́yìn náà fẹ́ bọ́ síta wá máa ṣe training títí yín? Ìjọ wo ni iye ọmọ Yorùbá fẹ́ ṣí? Láti ìgbà tí kinní ti ṣẹlẹ̀ sí, àti gbọ́ wípé òkè o, àwọn senator wọ́n ti dìde o láti support àwọn boys, láti dìde láti protect ilẹ̀ wa. Àti gbọ́ pé àwọn governor wọ́n dìde. Pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń fì yìí, wọ́n sì lé admission bó ṣe máa tún lọ 2027. Òun ni wọ́n lé o, òun ni wọ́n lé. Ṣé níbi tó máa gbà shock gbogbo yín? Mo mọ̀ pé fídíò yẹn náà AI ni, but ṣé rí AI yẹn, ó máa padà di òótọ́. Fídíò AI yìí, Gumi tó bọ́ síta tó lòun lòun owns Nigeria and òun dẹ̀ máa become president 2027. Ṣé rí kíní tó ọ̀rọ̀ báyìí fi AI ṣe yẹn? Wọ́n mọ̀ mọ̀ release kíní yẹn so that ẹ máa lose focus, ẹ ní kàkú, and that is their intention. Intention wọlé ti rí yẹn. Nǹkan tí wọ́n fẹ́ ṣe òun lẹ ti gbọ́ yẹn. 2027, whether you people like it or not, whether you like it or not, Gumi máa jáde fún president ní Nàìjíríà, ó dẹ̀ máa wọlé. Ṣé rí gbogbo àwọn bandit tó wà nínú igbó yẹn, gbogbo wọn ni wọ́n ní voters card, wọ́n ní identity card, gbogbo wọn máa dìbò fún Gumi. Gumi máa wọlé, kò sí ohun tẹ́ máa ṣe sí. Tí Gumi bá wá padà wọlé tó jẹ́ president of Nigeria, báwo lẹ ṣe fẹ́ ṣayé yẹ ẹ̀rí kó ti tọ́ fún yín? Kó bàbá wàá dà bẹ́ẹ̀. Ah, láti wọ́n tẹ̀. Hello.
Hi, this is Haley from Attridge Transportation. How are you?
I'm fine. I can't hear you. I can't hear you. What do you say? Okay. Oh, I'm sorry. I'm sorry. I will call my son. He will come and pick them up now. I don't know he's not there. I'll call him now. Let me call him. Thank you. Oh my God. School bus àwọn ọmọdé ti dé, kò sí driver tó máa gbé wọn. Oh, mo ní kò sí driver. Ẹgbẹ́ wo lọ kó wọn? Ẹ jọ̀ọ́, wá mi ní sẹ́jẹ̀ sáré pọ̀ ọmọ mi kó lè lọ kọ́ àwọn àbúrò rẹ̀. Ah, ṣó dẹ̀ dùn mí ṣá, mi ì tẹ́ wá wá go. Ah. Oh. Hello, big man. Kí ló dé ò lọ kọ́ àwọn ọmọdé? Oh, you should have known that the bus will be there at 3:15 now. Yeah, look at the time now. This 3:30. Please hurry up and go. The driver just called me now. Yeah. Please hurry up, hurry up. Joe. Gosh.
Ó dẹ̀ dùn mí ṣá. Èmi kò tiẹ̀ wá wá go débi tí mo máa pè é kí n rán létí sílẹ̀ pé má gbàgbé àwọn ọmọdé ìjọ o. Náà ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tá à ń gbọ́ lọ.
Elétí gbáròyé ni ológun tó fẹ̀yìn tì ní tó bá ti dípò nǹkan tó dé bá sọ̀rọ̀ yìí méjì ni wọn mọ̀ ń lọ àbálẹ́ àbẹ̀yẹ náà ti gbọ́ káwá ṣèpàdé láàárọ̀ yìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀dọ̀ bá yà mọ̀ ń lọ méjì ni mọ̀ ń lọ.
Mo ní ta ló fẹ́ kú?
Lérí ọ̀tún àbò àdúgbò wa bá ṣe máa ń jókòó rẹ̀ nìyẹn.
Bàbá, nígbà tí ẹ kẹ́fìn àwọn èèyàn lánàá, ìyá àwọn ọ̀dọ́ agbègbè àbẹ́ lọ́dọ̀ ni, kí ni ìgbésẹ̀ táwọn ọ̀dọ́ ní gbé àbẹ́yà
Àwọn ọ̀dọ́ wa ní tẹ̀lé wọn, àjọ tẹ̀lé wọn lálẹ́ àná ni kò ṣeé dúró wò, ṣùgbọ́n àti bí nǹkan kan tẹnì kankan.
Ṣẹgbọ́n?
Àkàn ń wò.
Àwọn ọ̀dọ́ dìde, àwọn àgbààgbà dìde, wọ́n lọ kojú Boko Haram, ṣùgbọ́n wọn ò lè ṣe anything. Boko Haram tún fún wọn ní pé tẹ́ bá ṣe yàmàyàmà, ikú yín sàrà. Boko Haram lọ, wọ́n dẹ́pọ̀ bìbà. Òun lẹ́ gbọ́ yìí o, àbí Lady K ló tún sọ eléyìí? Àì mo gbàgbé wọn, abẹ́rẹ́ ayé mi lóde. Gbogbo ọkọ̀ mi ní pọ́nmọ́ yẹn máa ti lọ pick wọn. Ẹ ṣé ń gbọ́ o? Ṣé Lady K ló tún sọ eléyìí? Ṣé rí kíní tẹ̀ ń gbọ́ yìí? Inú rédíò Nàìjíríà rédíò ni bàbá yẹn pè wọlé sí àwọn mọ́rí program tó ń ṣe pé tó nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ sí wa lálẹ́ àná lọ́dọ̀ wa bíbá yìí o, kí ẹ bá wa gbé sáfẹ́fẹ́ kí gbogbo ayé kó máa gbọ́ o. Òun nìkan tẹ́ ẹ̀ gbọ́ yìí o, òun nìkan tẹ́ ẹ̀ gbọ́ yìí o. Gbogbo ẹ̀yin ọmọ ẹyẹ ayé, ojú ogun ti yá o. Ẹ má dúró de Ìbà Gani Adams, ẹ má dúró de Àrólé Oòduà. Ókè ẹ̀gbọ́n, ẹ má dúró de kí ni mo pè é? Ẹ má dúró de Àrólé Oòduà, ẹ má dúró de Gani Adams. Ẹ má bí ìmọ̀ ọwọ́ kínní náà ní tí bá ti lè bẹ̀rẹ̀ program báyìí tí mo ti gbé sí báyìí, mi ò kí ń mọ ọwọ́ ẹ̀ mọ́ láti gbé kúrò.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.